Bá pé wá wọ́n ní pé lọ, ta ló jẹun tájà jùrù? Lábẹ́tẹ̀ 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 ní kẹ́tò wá. Sọ fún wọn, sọ fún wọn kọ́ máa lọ wá. Tọ́ bá pé wá wọ́n ní pé lọ, ta ló jẹun tájà jùrù? Lábẹ́tẹ̀ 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 ní kẹ́tò wá. Sọ fún wọn, sọ fún wọn kọ́ máa lọ wá o. Wàhálà wàhálà ọmọ Mushin Mushin o. Wàhálà wàhálà ọmọ gàrà ọmọ gàrà. Wàhálà wàhálà ọmọ Mushin ọmọ Mushin o. Wàhálà wàhálà ọmọ gàrà ọmọ gàrà. Má lọ fọ́ bí àsè òkè wojú.
Gbà, ọjà yẹn 700,000 ló máa fi pa. Má jẹ mí lówó o, torí wọn kì í jóògùn lówó kóògùn má bàa pa ẹ́. Tó bá jojú ògùn, ògùn máa tójú ẹ mọ́lẹ̀ báṣabàṣa. Owó mi ò gbúdọ̀ dín o.
Wá, ṣé o ti mọ̀ pé mo ṣe ṣẹ̀mí pé o ti ní problem? Àbí o ṣẹ́ èmi? Èmi àní kí ọmọ Mushin ó ṣẹ́ mi. Ẹ̀mí ìjà ẹ̀dẹ̀gbẹ̀ṣà. Ó dà, ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yẹ á dà kú à, ikú lèrè ẹ̀ṣẹ̀.
Pé wá wọ́n ní pé lọ, ta ló jẹun tájà jù? Lábẹ́tẹ̀ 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 ní kẹ́tò wá. Sọ fún wọn, sọ fún wọn kọ́ máa lọ wá. Tọ́ bá pé wá wọ́n ní pé lọ, ta ló jẹun tájà jù? Lábẹ́tẹ̀ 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 ní kẹ́tò wá. Sọ fún wọn, sọ fún wọn kọ́ máa lọ wá o. Wàhálà wàhálà.
Ọ̀ṣẹ̀ ọ̀ṣẹ̀ tọ́tọ́ ikú rẹ̀. Ah ah, hey, you don die, you don die. Ah ah, ẹ confirm ẹ̀ náà, ẹ confirm ẹ̀ náà.
Nínú géèmù yìí kò mọ̀ sí bójúbójú.
Àlàyé ilé yóò ti kú, ẹ̀mí ṣì wà lára ẹ̀.
Ẹ̀mí ṣì wà lára ẹ̀.
Ẹ̀mí ṣì wà lára eléyìí.
Ẹ kọ́ gbé lọ sí hospital lọ. Ẹ kọ́ gbé lọ sẹ̀. Ọ̀gbẹ́ni ọmọ ògbọ́n Mushin yẹn. Àjẹsẹ̀ alákùn wàhálà tí máa ṣẹlẹ̀, ogun máa ṣẹlẹ̀ sẹ̀. Ó yẹ gbé lọ sí hospital. Ó ti gbòjú. Kí la máa ṣe? Ẹ wá dábì ẹ wá dábì ọmọ mo ti pé wọ́ o. Yóò rí wọ́ọ̀lù o. Ajé Ọlọ́run. Nǹkan tó bá fojú ẹ̀ á lè máa kọ̀. Kọ̀.
I say you don die, take time.
How are you?
Oh,
Báwo ni?
Thank you.
Ó ga àti mí sí díẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ ǹlẹ́.
Báwo ni Johnny?
I miss you. Ẹ kúlé. Ẹ kúlé o. Ṣé wàá okay? Fine, thank you. Yeah.
Chocolate. Gbé báàgì wọlé jàre. Chocolate.
Kò mọ ọjọ́ oúnjẹ lọ láyé ẹ̀.
Daddy, I miss you.
Ó ga jù.
I miss you. Kí ló dé tẹ pẹ́?
Ẹ kó sùlù mà ní iṣẹ́ mọ́ bí junction ilé epo Mobil yẹn. Ẹ mọ̀ pé wọ́n tún ọ̀nà yẹn ṣe.
Okay.
Ibẹ̀ ni ẹ dẹ̀ mọ̀ pé fuel scarcity wà, so go slow yẹn lọ́kọ̀ disturb wa ṣá.
Wọ́n ti ń ṣe náà, ó yẹ kó ti máa free by now.
Ọ̀ tí ṣe tán o. Ibẹ̀ yẹn yìí wà bó ṣe wà o.
It's all right.
Daddy, your baby is now a graduate. So in this house, you all should put some respect to my name.
I will law school.
Ẹ òun ló máa kọ́ graduate, ẹ má dà lóhùn.
Daddy, that reminds me. Ṣé rántí pé promise mi pé tí bá ti ṣe tán ní school?
Daddy ẹ ti ṣe má tiẹ̀ sọ̀rọ̀ surprise wa. Ẹ jẹ́ n sọ daddy ẹ ti ra mọ́tò dé.
Daddy, thank you. Thank you, Daddy. I love you.
Kò sí nǹkan tí mo fẹ́ surprise ẹ̀ lé lórí wọn.
Ah, thank you, Daddy. Thank you.
My daughter is now a graduate.
Thank you.
It's all right.
Àbí? Ó ga.
Ẹ ṣàrọ̀ra kókùnrin máa ṣe bí obìnrin, mi ò tí ì rí o.
Torí tí bá gbá inú ẹ, tí bá gbọ́dọ̀ wá padà sí primary two ní ẹ wo orí ẹ.
Mi ò lè padà sí primary two, primary one kan mi ò lè padà torí jẹ́ sún àmúwà.
Pẹ̀lẹ́, ṣé tọ́lá tí wọ́n double promotion tí bá fún èkó lórí o lè faint.
Amọ̀wé débẹ̀ ni.
Pẹ̀lẹ́.
Òtútù bẹ̀rẹ̀.
Bó bóyá máa ṣe nìyẹn jàre.
Èwo ti Gani aláìláìjẹ mọ́tà sọ̀rọ̀ tí ó kàn ẹ́ mọ́ bóyá rí ọlọ́mú lọ́rùn wàá rí wọ́n ti mọ̀ kó olùbá sún ẹ̀fọ́.
Mi tí ì rí ọkùnrin tó ń ṣe bí obìnrin rí.
Wàá rí.
Eré bẹ́ẹ̀ náà ṣe ń ṣe bí obìnrin.
Àyíbá ṣe tí bá fọ́ etí ẹ̀. Ẹ lè dúró dé èèyàn àbí.
Ọkùnrin máa ṣe bí obìnrin kò máa dáa, ẹ wọ ẹsẹ̀ lẹ́ ń gbà.
Pẹ̀lẹ́. Ọmọ ìyá pásítọ̀ ṣáàdòdè mi.
Ètò ìyá jẹ́ sí yàn.
Jáwọ́jọ ọ̀dẹ̀ oṣù.
Ẹ kí ló wá dé dúró tó fi pẹ́ tó yìí school? Ó ṣàbọ̀ pé mo jáde.
Mr. Tọ́gbọ́lá ní kí báwọn máa kì í ṣe àwọn JSS 1. Àwọn kémi ní head girl.
Wèrè wo ló ń jẹ́ tọwọ́ gbọ́dọ̀ àbí kò fẹ́ dáa fún tòun?
Ẹ wọ ọlọ́pàá, àwọn rèé, àwọn ìyá rán ọmọ níṣẹ́ má béèrè àbọ̀ tó rọ́ mọ̀ pé kò ní rí tán.
Ẹ jọ, ṣé ẹ̀yin ni màmá Ògo Mushin? I mean,
Ògo ọmọ mi, Ògo Mushin, ọmọ Mushin, ẹyẹ méjì kì í jàjà, èmi nìyẹn.
Ok, ẹ̀yin ni màmá ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èmi làbúrò wọn.
Àbúrò ẹ̀rẹ̀ òun ni mo bí lè.
Àbúrò Ògo Mushin yẹn.
Èyà.
Second born.
Second born ló jẹ́. Méjì náà ni wọ́n ò pé mẹ́ta.
Oh, yes ma. A ní láti rí yín ní àgọ́ wa.
Kí ló ń ṣe bẹ́ẹ̀?
Wọ́n ń kọ́ pẹ́ ń bẹ́ẹ̀ ni àbọ̀ ń kó ògùrọ̀ tó rẹ̀ rí ìbọn lọ́wọ́ wọn.
Ìyá rẹ̀ ń bírèdì o, ọmọ tá tiẹ̀ ò tó tèmi o, débi tọmọ mi lásán. Ah, tó bá mú gbọ́ ẹ̀ máa mọ brain mọ́ra, ó mọ ojú ẹgbẹ́ mọ́ ni, àbí kí ló ń ṣe ẹ́? Ṣẹ́kùn yẹ pé.
Ẹ calm down, ma. Ṣe rí àwọn bá yín jà níbi. A kò nídìí yín lágọ̀ọ́ wa ni. A kò fẹ́ fọ̀rọ̀ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín. Kẹ́lẹ́ padà sílé, that's all.
Dá ẹ lè fọ̀rọ̀ pé rọrọ̀. Èmi ò ṣe olófòfó àdúgbò, ọjà tèmi lèmi ń tà. Mi ò ṣe òfófó àdúgbò, ẹ wá àwọn tó máa ṣàlàyé àdúgbò fún yín.
Wá, ọ̀gá police, wetin dey sup na? Ẹ fìbọn fọ́ wọn lẹ́sẹ̀ kan kọ́ máa ti kejì támúrégé na.
Will you shut up? Ṣo fẹ́ kọ́ mi iṣẹ́ mi báyìí ni?
Ìwé lọ́nà ẹ̀ ń gbélé yìí kẹ́kẹ́ mi gbélé ìsọ̀rọ̀ ìwọ kẹ̀. Ẹ̀mí ẹ̀ ò gbé.
Màmá, màmá, ẹ
Tí bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, máa yẹ kó gbà.
Ẹ rẹ̀ láìpẹ́ ọlọ́pàá lẹ gbá.
Wéré tiẹ̀ ò tó tèmi gbẹ́nu sọ.
Like ṣe realize pé ọlọ́pàá lẹ gbá.
Abẹ́ màá ní tó jẹ.
Èmi lẹ gbá, màmá.
Ẹ̀gbọ́n mi kì í sọ̀rọ̀ sí mi.
Bọ́ èmi lẹ gbá.
Èmi jùlọ.
Ok, ẹ lè move.
Wà gbẹ.
I'm a policeman. I'm a move.
Ẹ̀gbá tó jẹ́ polisi kọ́ ojú ọlọ́run.
Màmá, mo respect ìtọ́jú ọjọ́ orí yín. Ẹ lè move. Move on.
Ṣé why you use stay outside like this?
This way. Ẹ move.
Lọ́lọ́pàá láwọ̀ náà ni.
Ẹ jáde báyìí.
Ṣé eléyìí bá ga ju ọlọ́pàá lọ kẹ̀?
Move forward. Yes, I move forward.
Ìyá tó sì ń lọ.
Èmi ò máa wọ́n ní. Ọmọ ní kí wọ́n bá wọn ṣàlàyé ọ̀rọ̀ ní police station. Wọ́n yẹ wípé mi ò kì í ṣe olófòfó àdúgbò.
Ó là bọ́ wọn.
Ẹ bá nílò any information látọ̀dọ̀ wa, ẹ bèrè lọ́wọ́ ọmọ tó wà nílé. Àmọ́ mú.
Màá pàṣẹ mi, màá pàṣẹ mi, ẹ má rẹ̀ má lọ.
Gbogbo Mushin fún mi. Pé ògbó Mushin.
Ah, ah, wetin? Ah, ah.
Màá jẹ́ kó gbà. Màá sọ fún ẹ pé mi ìran ẹ ṣẹ́. Ìwọ ò ní ṣe irú ẹ̀ mọ́. Ẹ wo mi ní pẹ́ dé. Àwọn wèrè tó wá mú mi ni mo fẹ́ tẹ̀lé. Màá bẹ́ẹ̀ ra ohun tó wí bọ̀.
Kì í fi yúgọ̀tì gbálẹ́gbẹ̀ẹ́.
Màá pè wọ́n, ẹ má wọrí, màá.
Èmi ò ní pẹ́ dé o, ìráyè ti yíyẹn rárá. Wọ́ wọ́ wá, òkú sì lọ.
Ẹ kí wọ́n sọ pé mọ̀mọ́ gan ṣe ń pàtó.
Tíkẹ́ẹ̀tì mọ̀ ni. Ẹ má gbàlẹ̀, ẹ má gbà yàrá.
Ọ lọ́rọ̀ rẹ̀ lẹ́nu bó ṣe ṣe mú sọ̀rọ̀ bí ẹran ẹ̀.
Bọ́ ṣe ń mú ìyá lọ yẹn, ṣé kò sáré? Ṣé wo ò mọ̀ pé ìdààmú inú ilé, ìdààmú àdúgbò ló ń gbé lọ?
Ayé yóò kẹ́ máa bẹ̀rù Ọlọ́run náà díẹ̀ náà, human beings aláwọn náà. Ṣé bí wọ́n ṣe mú wọn lọ ní sáà mọ́ bí wọ́n ṣe máa lọ fojú wọn rí níbẹ̀? Ó tẹ̀yẹ kẹ́ já káràmásìkí pé mo làgọ́ wọn ká tiẹ̀ ká Mẹ́kà tẹ́ǹtì pa fẹ́ lọ gba mọ̀mọ́.
Irú káràmásìkí.
Ká fi wọ́n lẹ̀ bí wọ́n ṣe lọ.
Gbogbo àdúrà tèmi pé kọ́ ló bí ọdún 5 náà. Nínú ilé yìí gan á lè lálàáfíà.
Ìyá ti di ìdààmú inú ilé yìí lójú yín ní ìsìn ìyá Láì ṣe portable ìdààmú industry.
Ìdààmú àdúgbò.
Ìyá ti di ìdààmú inú ilé tiwa náà báyìí.
Ìdààmú àdúgbò ni.
Wàhálà, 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 wàhálà. Tó ní láàrin èmi àti.
Ìdààmú àdúgbò yìí ti dé. Ẹ̀yin tó ti rò pé máa lọ páàní dé. Màámi, ó yẹ wú wọlé, ẹ gara sí wọn. Àwọn tó ti rò pé máa lọ páàní dé, ojú tì yín. Ó yá, ṣó tán yín. Kéré o, ó yẹ ìyá ara lé tẹ́tí rò pé máa lọ bóyá ní padà dé àti dé sí i lọ́rùn. Wàhálà ti dé sí i lọ́rùn torí pé gbogbo ilẹ̀ máa ní problem. Ọlọ́run.
Ẹ̀yẹ́ ní mi sí ẹ bóde o. Ẹ̀yẹ́ ní mi sí abẹ́mọ̀ kí fún sáré màámi ti dé o.
Ó yá ẹ.
Wọ́n rò pé a máa lọ àyè.
Màámi aláàbò àbò pọ́síbù.
Dé èmi kẹ̀.
Màámi, ẹ yí pa àwọn ẹ̀jẹ̀ kọ́ mọ̀ pẹ́ ti dé.
Bàbá ẹ káàbọ̀. Ẹ ti ra yín. Gbogbo àdúrà tá a gbà náà pé má jà lọ́ọ̀dẹ̀ ra bí ọlọ́.
Àwọn ẹbí wá sílẹ̀ ìdarí kẹ́kọ̀ọ́ sì sọ.
Ó dá ìpò lórí burúkú ni ẹ. Ṣé wàá kó mo ti mí ìnà tipẹ́tipẹ́? Ó yá, gbogbo ẹ̀yẹ́ ní mi lójú yín, ẹ ti rò pé yá màmí máa lọ wọ̀n ní díàbí. Ẹ wá, ẹ nífẹ̀ẹ́ wa, àwa náà ò nífẹ̀ẹ́ yín o. Ẹ fọ́ fún àwa gan ò fọ́ fún yín. That is to say, inú ilé iṣẹ́ ó máa gbóná mọ́ gbogbo yín sẹ́.
Wọn lọ máa kọjá yìí. Ẹ bọ́ ẹ màámi o, ẹ ṣe kankan fún yín. Ṣé rí ìyá yìí? Ṣé lọ́bìlà máa kẹ́ ìyá ẹ̀ ń kọ́? Ọmọ kan mi lọ lánàá, ìyá ẹ̀ ń kọ́, ẹ bọ́ ìṣojú funfun.
Ọ̀tá tó fara hàn bí ọ̀rẹ́. Àwọn ajá yín mọ̀. Ẹ wò ó, wọ́n fojú yín rí màbo.
Màámi ti sọ bẹ́ẹ̀.
Èmi ò fojú yín rí màbo.
Bẹ́ẹ̀ ni.
Tí n bá pẹ̀yìn ìdàtà ó tẹ́ bá sọ.
Ṣé màámi?
Wọ́n ní láyé dúró ẹ̀jẹ̀.
Wọ́n tẹ̀tọ́ o, kò sẹ́ni.
Ó mú mi ṣeré ni. Ẹ àfojú yìí máa bó. Àfojú yìí rí máa bó màmá. Àfojú yìí rí máa bó.
Ẹ fojú wọn rí mọ̀ bó, èmi ò sí ń bẹ̀ o. Ṣùgbọ́n ẹ dákun, ẹ má bínú ìyá wa. Ẹ̀yin gangan náà alábùkù ní inú ilé yìí o. Ẹ̀yin lẹ jẹ́wọ́ ilé jù, ẹ̀ tún lájú èèyàn. Ṣégbà tí wọ́n gbé mọ̀mọ́ tẹ́sán wọn sátìmọ́lé, kò yẹ kẹ́ mí kàtẹ́ǹtì pẹ́ fẹ́ lọ gba béèlì wọn.
Gbóná àìdí, ọ̀rọ̀ òṣìwò ló ń sọ lẹ́nu? Ṣé ó yọ ọwọ́ náà sẹ́yìn láti lọ wò yá?
Ọyọ mi sẹ́yìn. Ṣé níta yìí ló tún sọnù? Ẹ̀yin tá tó pẹ́ jágbàlagbà nù lè tẹ́ sórí bí apẹ̀tú. Ẹ̀yin náà ẹjọ́ pẹ̀lú ọ̀bọ wọn jáwúrà ni. Sọ yẹ ká fi màmá lẹ̀ síbi túbú tí màmá wà.
Wò ó sórí ẹ̀kẹ́ torí kọ̀ǹdùkọ̀ǹdù bíi ìgbà tó lógbò tó kó ẹja sẹ́nu, èébú ló kún bẹ́ẹ̀.
Èmi.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ yóò sì dá.
Kò sí wàhálà. Ètò ìbò kálukú fìránù lé yọ̀mọ̀ bá fẹ́ràn.
Ṣó yọ̀wọ̀ kalẹ̀ lẹ̀ láti lọ wò màmá?
Oyún èmi lẹ́yìn náà tún sọ̀rọ̀.
Gbẹgbẹgbẹgbẹ ẹnu ẹ sọ̀rùn. Kí n tèmi. Bóyá ẹ̀yin tẹ nífẹ̀ẹ́ wọn náà máa fojú wọn rí màbò. Èmi, wọn tó fojú mi rí màbò máa fojú wọn hàn èmi nínú ilé yìí. Lóòótọ́ tẹ́nàntì ni wọ́n, ṣùgbọ́n wọ́n á gbà.
Ẹ̀yin là ń fojú àgbàlagbà wọnú ilé, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ kọ́kọ́ lọ wò wọ́n káwa náà tó máa dámọ̀ràn bá ṣe lọ wò wọ́n.
A dúpẹ́ fún Ọlọ́run. Ẹ má bínú nítorí Ọlọ́run pé àsìkò tí a fẹ́ fi ìpàdé yìí sí. Ṣé ẹ rí ọ̀rọ̀ tó wà ńlẹ̀? Màmá náà wá bá mi. Wọ́n ní pé gbogbo àwọn èèyàn, ẹ má jẹ́ kí n gbẹnu wọn gé igi. Màmá, ẹ wò, ẹ má bínú torí Ọlọ́run. Àwọn èèyàn náà ni mo ti pè jókòó yìí. Ẹ wò, ẹ nǹkan tó ń dùn yín gangan tẹ fi ń bínú, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀.
Ilẹ̀ ṣẹ́ mi, ta ni mo ṣe o? Kìlẹ̀ ṣẹ́ mi, ta ni mo ṣe o? Tí mo fi lòdì ìdí ọjọ́ kan lọ́gbà ọlọ́pàá tí wọn ò wá mi wá. Mi ò rẹ́nì kankan wọn báyìí kan yọjú bí wọ́n ṣe wà yìí. Ọ̀tá tó fara hàn bí ọ̀rẹ́ ni wọ́n.
Gbogbo wọn.
Ṣó mọ̀ pé Yorùbá máa ń sọ pé Ẹ̀rín kì í ṣèfẹ́, ẹ̀rín báyìí kì í ṣèfẹ́. Àwọn ilé wọ̀nyí kò burú. Gbogbo wọn báyìí kó má lè jọ kọ́kọ́ tiẹ̀ wá wò mí.
Ẹ ṣe rí ẹ sì ń fa gbogbo ẹ̀ látàárọ̀, ẹ bẹ̀rẹ̀ sí dá wákà bí òbí rere, ẹ ń gbé kílẹ̀ sẹ́yìn. Kò sẹ́ni tẹ́ ẹ sẹ́ o tó ti yé yín. Ìkíní kan lèmi fẹ́ kó yé yín, gbogbo àwa tẹ́ rí tẹ́ pé tọ́nà ti yín yìí náà, àwa náà ní sẹ́ títí wa o. Ẹ lè rò pé ká wá fi sẹ́ títí wa lẹ̀, ká wá jókòó tì yín lọ́gbẹ́ ẹ̀wọ̀n, sáwà lábá yín dáràn ni. Ẹ̀yin tẹ́ dáràn náà lẹ́tàn nǹkan yín. Adìẹ wá sì ń láàgùn ìyẹn ni òdi ẹ̀ mọ̀. Tọ́lá àgẹ́gẹ́ ti gbìyànjú láàrin ara wa bá tiẹ̀ ti dáwó kan jọ, táwa lọ́ọ̀yà tí ó wà gbà yín, kó tó di pé ẹ̀yìn àwọn ọmọ yín wá gbà yín fún ara yín, torí kọ́ mọ́ sì lè gbani lọ́jọ́ sòun náà làfi bímọ.
Ẹ gbọ́, ẹ wò ó, kí ọ̀rọ̀ tó sọ yẹn sọ̀rọ̀ ni. Ó lè mọ̀ pé màkànmákàn ló yẹ kó.
Ó yẹ wo.
Tó jẹ́ pé láìpẹ́ láì jìnnà, ibi tí mo lọ yẹn, èyí náà lọ bẹ̀ bọ̀. Ok, tẹ́ bá wá lọ tí mi ò wá wá síbẹ̀, báwo ló ṣe fẹ́ jẹ́ lára yín? Ilé ìyá aláya ẹ̀ ò ní wọ́n ṣe gbà. Ó jẹ́ kórí ẹ̀ pé.
Ẹ màmá, àdúrà yín ti gbà. Ẹ dẹ̀ dàgbẹ́ ní ṣé láwọn ọmọ yín Ọlọ́run ní gbà wọ́n lọ́wọ́ yín. Wọ́n á ṣe jíjẹ múmu fún yín dọjọ́ alẹ́. Ṣé ẹ rí ọgbẹ́ ẹ̀wọ̀n tẹ́ ẹ lọ? Àyè mọ̀mọ́ yìí orí tọ́lọ́run ṣe fún yín o. Àwọn èèyàn ti wà lórí òkè ṣọ́ọ̀ṣì, lórí òkè arógúngbógun mi. Olúwa ò jáwọn ọ̀rẹ́ wọn, tẹ́ ń tọrọ káwọn ti ẹ̀rẹ̀ wọn. Àwọn èèyàn ń bẹ nílé alú, àwọn ti lóṣù 6, 6 months pé tọ̀. Wọ́n ti wà káwọn jẹ́ kó oṣù máa gbọgbẹ́ wọn lọ. Tẹ́ ẹ bá tọgbẹ́ wọn dé, ẹ lè jẹ́ president, ẹ lè jẹ́ gómìnà. Àwọn èèyàn tó ti ń sunkún náà pẹ̀tọ́ ẹ̀wọ̀n wá, àwọn tó ń sunkún bàlàbàlàbàlà kọ́nà jẹ́ káwọn ọ̀dẹ́ wọn. Màmá, oríire ńlá lẹsẹ̀ ń bi tẹ́ ẹ lọ́hùn. Ẹ̀yin tọ́lọ́run fún kọ́mọ́ gbà lọ́yìn kọ́mọ́ fi tàwa lọ́rẹ ni o. Oore ńlá lọ́lọ́run ṣe fún yín. Ẹ mọ iye Ọlọ́run ni. Ah.
Bó ṣe sọ̀rọ̀ tó purọ́ tó, ṣé mo pé mo tuntun mọ àwọn ọ̀gá ọlọ́pàá ńláńlá.
Ẹ tún mọ̀ yàn sí i. Ṣé ẹ rí pé bí rere láà máa máa o? Ẹ wò ó, alálọ̀bọ̀ lọ́lọ́run ọmọ sí lọ́dọọdún.
Ẹ mọ̀ ọ̀gá ọlọ́pàá.
Kíátíkà. Ẹ bá wa bí màmá. Tóun náà ń ṣe wẹ́lẹ́ tó ń ṣe kinní tó ń ṣe kinní pẹ̀lú owó ìyàgbọ̀n òun làwọn mọ̀ràn ẹ jẹ́ bá bí màmá ń tọ́fẹ́ màmá. Ẹ sọ ohun tó ṣe yín o, ká tó mọ oògùn tó yẹ ká fi sí i. Tẹ bá sọ ohun tó ṣe yín, ẹ bá róhùn kò òun dájú ká tó mèsì tó yẹ ká fi sí i.
Ẹ màmá, ẹ ti gbọ́ nǹkan táwọn tẹ́nàtì sọ ń sìn. Kí lẹ fẹ́ gangan kí wọ́n ṣe fún yín? Ṣé kọ́ńkọ́ rẹ̀ wọ́n bẹ̀ yín ni àbí kí ni nǹkan tẹ fẹ́?
Àbíkọ́ dọ̀bálẹ̀.
Ó yá màámi, ẹ pàṣẹ ẹsẹ, ẹ jẹ́ kó mọ̀ nǹkan tẹ fẹ́ gangan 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 gan. Ẹ bá mi ṣàlàyé fún ọ kó dẹ̀ rí bẹ́ẹ̀ kó máa lọ bẹ́ẹ̀ Ọlọ́run.
Àti àti.
Ṣé pèmí bá wa ń kọrin nínú ilé ìjó yẹ kó ń kọ, àbí wọn ò mọ pòtíṣàn mi lé?
Irọ́.
Wọn ò mọ pò mí.
Wọ́n mọ̀, ẹ má bínú. Kí lẹ fẹ́ gangan?
Ewu tí mo fẹ́ sọ pé abẹ́ gbọ́dọ̀ gé, àṣẹ sì gbọ́dọ̀ gùn ún, òun ni pé.
Èmi ẹsẹ̀ mi lẹ́mọ̀ tó fọwọ́ dì.
Tán ọkọ lọ́kọ.
Ẹ mọ̀ mọ́ tí bá afẹ́kùnrin ọwọ́ gbẹ lójú gbára dúró báyìí.
Màmí ṣe gbẹ yín.
Àbí ṣé bí mo ṣe ṣe?
Màmí, ẹ wúlọ ẹ wú bọ̀, ẹ ga wú, ẹ jẹ́ kó mọ̀ láti bí báyìí.
Gún lọ gún bọ̀ bọ́sù wa láti bí báyìí, ẹ jẹ́ kí wọ́n jáde.
Kọ́pọ̀ nílé.
Gbogbo wọn kí wọ́n kó jáde.
Ilé ò lè wọ́ọ̀kì o.
Lọ́nà wo?
Kò lè wọ́ọ̀k mi tí lóṣù 2 nílẹ̀ nìkan lè gbọ́ ajá.
Wà á gbowó ẹ̀ bó bá ti gbà yàn já owó ẹ̀ padà.
Màmá.
Kò lè ṣẹlẹ̀.
Gbogbo fakọ́ni ẹ máa ń dà lẹ́ẹ̀kan wà tí máa ń yàn. Sẹ́rí fátẹ́ ẹ̀dá yẹn ò dáa. Ẹ wà tó gbé nǹkan, ẹ wá béèrè nǹkan mi. Ṣé ẹ lómi ò tí lè kọjú oṣù kan, lómi ò tí lè kọjú ọ̀sẹ̀ kan. Ẹni tẹ́ mi ẹ̀ṣẹ̀ sanwó mi ni.
Bí mo da ifá yẹn ní gbàgbà, nǹkan kan náà ni ó máa gbé.
Nǹkan kẹ wo.
Màmá, kò lè ṣe é ṣe, ẹ gbàgbé ẹ.
Kò ṣe lè ṣe.
Ẹ kò lè ṣẹ̀ṣẹ̀ ní ẹ ti sọ.
Má gbà bọ̀dì o.
Bó ṣe wulẹ̀ kó kéré tó, àkárìgbò lórí rẹ̀ mọ́ o. Màmá, ṣé nǹkan tí mo sọ ti yé yín? Ṣé ẹ rí kí wọ́n bá kó jáde yẹn, bẹ́rù ó bá dọmọ, kì í ṣe ìmọ̀ràn òòjọ́. Ṣé ẹ ti gbọ́ màmá?
Tó jẹ́ wàá wọ̀ lọ́dọ̀ ṣé torí wípé ẹ dáràn àwọn ọlọ́pàá gbé yín lọ gbẹ̀wọ̀n? Wọ́n dáràn ni, tí wọ́n bá dáràn sọ ọlọ́pàá máa gbé yẹn.
Ta ló dáràn?
Kí ló dé? Ẹ ní sùúrù.
Kò tí ì jẹun. Kí á ti kà ní.
Ẹ mọ̀ kọ́ tẹ̀ ṣe o, ẹ mọ̀ kọ́ tẹ̀ ṣe o, ẹ mọ̀ kọ́ tẹ̀ ṣe o.
Ògùn ló gbé mi dúró sí kàdé mi o.
Ṣé tẹ́lá ló bá wí?
Ògùn ló gbé mi dúró sí kàdé mi o. Kí wàhálà? Wúdí o. Lórí ilé olé.
Ìyá yín ló ní lẹ́ni wàhálà tẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ló léyìí ni o.
Ẹ mọ̀mọ́ ẹgbẹ́.
Wàhálà tẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ló léyìí ni o.
Kí lẹ fẹ́?
Ṣé ní ìyá yín ló ní
Màmá ṣe tí ó kò jáde.
Kò sí báyìí lọ lọ sáré. Kí ló gorí burúkú yìí nà?
Wọ́n bá pé wá wọ́n ní pé lọ, ta ló jẹ́ tájà jù? Lábẹ́tẹ̀ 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 ní kẹ́tọ̀ wá. Sọ fún wọn, sọ fún wọn, kọ́ máa lọ wá. Wọ́n bá pé wá wọ́n ní pé lọ, ta ló jẹ́ tájà jù?
Láàrin èmi àti yín, mi ò pé ilé mọ́ o. Ṣẹ̀rí, ẹ dákun torí Ọlọ́run, ẹ bá ń dá owó tó kù tí mo lò kúnú ilé, ẹ bá ń dá padà o. Ní wọlé alálùbáríkà ni mo ti ní kúrú ẹ̀mí mi ń wà lọ. Ọlọ́run ní jẹ́ lóko èèyàn lọ́rùn. Gbì lánàá gbì lónìí, ara ni máa ń fàbọ̀. Èmi tẹ̀ sí ń wo ìsíkìlà ní mí. Oògùn ló gbé dúró. Tẹ́ bá ti wá mọ̀ pé ẹ fẹ́ lóko èèyàn lọ́rùn nílé o, owó tó kù tí mo lò kù, ẹ rọra kó fún mi kẹ́rẹ́rẹ́ kí n máa bá tèmi lọ. Yọ̀ǹda lé kí n lè gbélé mọ́ o.
Àyìndé, ṣé ẹ rí báyé ṣe rí kọ́ làwọn èèyàn ṣe ń rò, àti pàápàá jùlọ níjọ́ tẹ́ ẹ ti kówó ilé fún wa láti fi ṣàwọn nǹkan kan tàbí méjì lára lé. Ẹ wo sọ́kàwé níjọ́ yẹn náà lè complain fún wa àti fowó ṣe. Ẹ mọ nǹkan tá a ṣe báyìí, èmi á máa wá àwọn èèyàn tí ó gba yàrá yín. Tí wọ́n sọ̀rọ̀ èèyàn tó gba yàrá tó bá ti ń sanwó báyìí, ìwọ̀nba tẹ́ ẹ ti lò á yọ kúrò, á dẹ̀ fi lómi sanwó yẹn láwà kó balance yín fún yín lè fi mọ̀ bá àlàáfíà rẹ̀.
Yọ̀dà fún kí n máa kẹ́rù mi bọ̀ á lọ́ọ̀ yín náà kó tó di pé.
Irọ́, ẹ mọ̀ wà ń bẹ̀ títí tá a fi rí tẹ́nàtì tí ó gbà ṣé mo kò sí nǹkan tá a fẹ́ ṣe sí.
Sọ̀rọ̀ nù kí n máa wà ń bẹ̀ káà máa rí lù mí pa. Àbẹ́rẹ́ yìí obìnrin tó léegun ọkùnrin lá ẹ̀rí bí tí ń tì mí mọ́lẹ̀ ṣé lójú yín bí tí ń tì mí mọ́lẹ̀ nígbà
mi. Ẹ̀yin náà fúyẹ́ pọ̀, ẹ máa jẹ́ jẹ́ gidi, ẹyẹ mu kókó àtọ̀lẹ́ o.
Kẹ̀kẹ́ sí kókó àtọ̀lẹ̀ kókó àtàkà mọ̀mọ́ sábà ìmọ̀ pákà náà ní carbohydrate. Sẹ́ẹ̀rí kánípò lè wọ́ọ̀kì ni èmi náà sọ fún mi pé mo fara mọ́ bẹ́ẹ̀. Ọ̀nà tí òfin lè gbà wọ́ọ̀kì ni pé olórí bú ọmọ tí yá ń bí. Ṣebí sojú yín ni wọ́n fi kì mí mọ́lẹ̀ tí wọ́n lù mí bíi bàrà. Ṣé bàrà jìyà tó mi lórí mítẹ́nì lásán? Èyí tẹ́ rí lẹ wá rí wọn o. Èyí tí mo tún faradà lọ́pọ̀ ìgbà mẹ́ ń bẹ tí wọ́n kàn sọ pé àwọn òró mi mọ́nú ilé kò lè mẹ́nì kankan, èmi náà ní gbì gbù gbà máa mọ́ dọ́sibítù lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ gbà mí.
Ọdẹ ẹ má bínú torí Ọlọ́run, ọkùnrin tó fi ń bo obìnrin ní tẹ́ bá wá fẹ́ rẹ̀ létí bí sọmọ ẹ̀yẹ yín nù. Ẹ wo sẹ́yìn ní nǹkan mi tẹ́ sọ àwọn òpònú ọkùnrin mi ìfẹ́ wọ́n bá ti kéjì kàrú bí akúnlẹ̀ gbẹgbà èmi ìfẹ́ rárá. Ẹ̀hún ń tọ́wọ́ àmì ni pé tí ẹni tẹ́ tó sọ níjọ́ tá a bá rẹ̀ tí ọgbà yàrá Àyìndé òpònú so ti gbọ́ alátẹ̀kàn wájú kò sí wàhálà.
Èyí tẹ́ ń sọ lẹ́nu yìí sọ̀rọ̀ kẹ́ tó ṣe fìlà bí àtẹ̀kàn tó ti yé yín, ẹ ṣe fìlà bí àfẹ táwẹ́lì, ẹ ń sọ fún mi pé dandan dandan kí n kú bẹ́ẹ̀. Ṣé tí n bá tẹ́ bá ní rù mí lẹ́gbàá tẹ́ ní rù mí lábúrò sẹ́ẹ̀bẹ̀ lọ́n kí
Ẹ ó ti tó. Ṣé ń fira mi ṣòwò fún ọ ni? À ń gbà tó kó wáyé mo sọ fún ọ lọ́lọ́dún kan rẹ pé sórí ibi tó wà àtògbóná àtòtùtù bó sì máa jẹ́nu. Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ́ ti jò lé ọ̀rọ̀ ẹlẹ́ni ìyá sọ́pìlà ẹ sọ sí ti ń bẹ́ẹ̀ lè.
Ẹ ṣe kí á ti kà kọ́dé.
Mo dá yín lóhùn.
Ètò mi tiẹ̀ bá wá tó yàtọ̀ sí bí mo ṣe bá Àyìndé ń bí báyìí. Ṣé mo pé mi jẹ́ owó oṣù 3?
Bẹ́ẹ̀.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀.
Èmi wá sọ fún yín pé títí ọ̀sẹ̀ tó ń bọ̀ èmi máa wá san owó oṣù 3 yìí.
Ẹ tó sanwó nulẹ̀ o.
Èyí tí mo jẹ tẹ́lẹ̀ ní Àyìndé yìí kì í ṣe pé mo fẹ́ sàn mí yìí. Ọlọ́run ti ṣe èmi náà ṣe ibi kékeré kan.
Ẹ̀yin náà ti ń kọ́lé. Níta ń sọ nìyẹn, obìnrin bèrè kọ́lé. Nígbà tẹ́yìn yẹn ṣe àwọn òpònú ọkùnrin tí wọ́n fúyẹ́ bí kankan. Kò rí wàhálà ọjọ́ wọ́n bá ti rówó. Ṣé bọ́lá ṣe ṣe ti yín?
Kí á ti kà Ọlọ́run ló ṣe kò ń ṣe èèyàn.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run ló ṣe ti yín. Àwọn kan wà tó pé olórí gbogbo ni wọ́n. Wọn lájẹsẹ́kù, wọ́n jàjẹ tán ni.
Tí kò bá ṣe pé Olúwa kọ́ ilé náà, ẹ̀dá kan ń ṣe lásán.
Ẹ̀yin ọ̀gbà bíríkìlà wèrè ni bíríkìlà gidi lẹ́gbàá màmá.
Àsìkò tó ní sà, èyí tíbi tá wá lọ nísìnyí ni wípé kí nìdí gan pàtàkì tó jẹ́ pé màmá yẹn kí ló dé gan tí ẹ lè sọ fún wọn wípé kí wọ́n máa lọ, torí àtàwọn àbípàbí àwọn ọmọ yẹn tó ń tiẹ̀ ń fojú èmi rí ó pọ̀, kò sẹ́ni tó lè bú. Wọ́n bá yẹ sọ pé wọ́n máa gbọ́n ṣíà ni wọ́n máa ṣe ni ní bá dẹ̀ ti sọ̀rọ̀ mo ṣe ẹ ṣé a lè rí solution kí la lè ṣe sí.
Ẹ supplier, ọ̀rọ̀ lè sọ lóòótọ́, kì í ṣe pé èmi náà ò rí, mo kò fi rí ṣaláì rí wọn. Ṣé ẹ rí ìyá tẹ́ ń wò lólé yẹn?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti wà ní ẹ̀kẹ́ wà landlord tó kọ́lé yẹn tó kú. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣé ń wò wọ́n yẹn? Bí gbé tọkọ wọn gbé wọn yàwó dàrẹ́ẹ̀tì.
Ibi tó gbé wọn sí nìyẹn nítorí pé ìṣẹ́ bá wọn múlẹ̀ bí ẹ̀ṣọ́ oṣù.
Kábíyèsí.
Ìgbà tó kọ́ ń wá gba yàrá yẹn díẹ̀díẹ̀, wọ́n sọ ní woman padà ibẹ̀ náà bọ́ ọmọ yàrá tó kọ́lá tó ṣe tán bí adé bẹ́ẹ̀ là sí o. Èyí tí ọjọ́ orí tí ọjà sí ibẹ̀ náà bí sí ó di méjì. Ṣé ẹ ti ń bá mi kà wọ́n tún wá bí kẹta bẹ́ẹ̀. Ọmọ wọn ò bá pọ̀ jù báyẹn lọ torí pé ọkọ wọn ò lẹ́mìí wàhálà. Nígbà tọkọ wọn tún wá ṣàìsàn, ọkọ wọn sì kú báyìí lásán mẹ́tọ̀. Àwọn òróró táwọn ò fi ralẹ̀ látàn táwọn ò fi sìnkú, wọ́n bá tún wá tọrọ ọlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ilé. Wọ́n tọrọ ilé, wọ́n tọrọ sàárè mọ́ ni, wọ́n bá tún sin ọkọ wọn bẹ̀. Tábà ẹkọ wọn níbẹ̀ Bẹ́ẹ̀ níbẹ̀ lẹ́gbẹ̀ẹ́ yàrá wọn.
sàárè. Sàárè ọkọ wọn níbẹ̀ lẹ́gbẹ̀ẹ́ lé o. Ṣé àti èso ọkọ wọn lẹ́sẹ̀ sójú wíńdò mi?
Ó tì í di bí ẹgbẹ́ kan bàbá onílé náà sí.
Bàbá onílé lẹ́sẹ̀ sọ́dọ̀. Ọkọ wọn lẹ́sẹ̀ sójú wíńdò mi, wọn ò ní sùn re o. Ọkọ wọn ò ní sùn re o.
Tí bá ti wọ́n ní màmá yẹn kúrò ní àwọn ò lè fọkọ àwọn lẹ̀ lọ.
Ẹ̀kọ́ wù.
Àwọn ò lè wọ́pọ̀ egun ti dé egun.
Wọ́n kọ́kọ́ ń kó egun kúrò ń bẹ̀. Ṣé wàá dẹ̀ sọ pé kí la máa ṣe?
ṣé wàá rí Ẹ ṣe mọ́ mi àdúrà yóò gbà náà ní fún mi. Ló bá bọ̀ gẹ́gẹ́ bí àṣà ọ̀rẹ́ mi àlùbáríkà wa ní ajá wò ní báyìí olómi woro wò lé àgbàlagbà lẹ́yìn. Àgbàlagbà sí ní ìyá yìí náà, bóyá tẹ́ ẹ bá pè wọ́n lẹ́yìn kan àwọn kan ó ṣeé ṣe kán gbọ́ pé bọ́rọ̀ ṣe rí, bọ́rọ̀ ṣe rí, bọ́rọ̀ ṣe rí, wọ́n sì gbà sí mi lẹ́nu. Ó ṣeé ṣe ṣe mọ́ ẹ jọ fi ikùn àgbàlagbà tó gẹ́gẹ́ bí nǹkan tẹ́mi mọ́ ni.
Ọ̀rọ̀ rẹ o.
Ilé ló lọ tarara, ilé ló lọ tarara.
Àwọn olókùn lè yí tó lọ tààrà.
Ẹnìkan kan ò tí ì kú bọ̀kọ́ lọ́mọjà rógun àkúfàánú lé ni.
Àmín.
Ṣé ẹ rí ìtẹ́ ìdánwò wẹ́rẹ́ o tí ìyá sọ̀pláyà ajá tó bá wọlé tẹkùn ni o yóò fẹ́ jẹ̀búra o. Tí ìyá sọ̀pláyà bẹ́ẹ̀ lọ ọ̀dọ̀ àwọn ọmọ wọ́n fẹ́ jẹ̀bẹ̀ wọ́n fi ẹ̀jẹ̀ wẹ̀ wọ́n wálé.
Irọ́ kì í ṣe pé bẹ́ẹ̀ náà lórí ìyàwó apẹ́ dàrú tó yẹ ìṣe wèrè wọn búgi jẹ ṣé rí nẹ́tíwọ̀kì orí wọn máa ń sáré káàkiri ni. Ọjọ́ kọjọ́ tí ìyá sọ̀pláyà fẹ́ lọ wọ́n pọ̀ gbàdúrà wọ́n gbàdúrà wọ́n borí wọn lé.
Ìṣirò àdúrà jẹ́ ìgbà tó lè ràn mẹ́rin náà.
Àyìndé tiẹ̀ pọ̀.
Agbọ́nú tẹ̀kọ́ gbogbooro ni ẹ ń tà kó tó di pọ́gbọ́ wọn fẹ́ wọn. Ẹni bá sì ti tó gbogbooro tó bá bímọ àwọn ẹran náà ọmọ ni ẹ máa ń bí.
Èmi tiẹ̀ láìkí ẹ̀. Ọ ti sọ pé ní tí ọba ń wá lọ ọ̀nà lọ́tí kù. Wá ìwọ lọmọ gara àbí? Ìwọ ọgọ́ ló ń pè bẹ́ẹ̀. Ọmọ gara wá ṣe tó bá gbóhùn erin òmìnirin ni. Ṣé ọ̀ sọ fún ẹ? Èmi àníkì ọmọ Mushin. Wá tó bá sọ fún ẹ pé kò má wà tó bá wà ó máa ní problem. Tó bá ní kò lọ tó bá lọ náà ó máa lọ fà. Ṣọ́ọ̀ sọ fún ẹ ni. Èmi pààyàn ju coronavirus lọ, ìkà ní mí, èmi gangan ní ìkà, ìkà gangan ń gbénú mi. Wá àwọn èèyàn kan máa ń parọ́ ọmọ èṣù ni o, kò sẹ́nìbọ̀dì tó ń jẹ́ èṣù, èmi gangan lè ṣù tí mo wà lórí ìta, tí mò ń jẹun orí ìta, tó ń gbẹ́bọ orí ìta fún, bóyá máa jẹ́ gangan nìyẹn.
Nọ́mà nọ́mà náà ọmọ mùsùlùmí ò kéré inú ayé. Bàbá ní ká dálẹ̀ ká ṣùgbọ́n ó bá gbogbo rẹ̀.
Ọlọ́run máa jẹ́ kó mọ̀.
Kọ́ ìlórí ẹjọ́ dàbí pé ẹ̀jẹ̀ ti dọ̀tí. Wọ́n gbọ́dọ̀ ẹ̀fọ́ fẹ́ǹsì. Wá ègún ní bẹ́ẹ̀ ni tó tọ́ èmi ò kì í ṣe owó lórí burúkú ni ẹ.
Ó pọ̀ wá wá níwájú àwọn olóṣè ń bá wọn.
Níwájú ẹ̀.
Níwájú tèmi ló ń bá wọn sí àbí. Wá mọ̀ nǹkan tó ń ṣe o, mọ̀ nǹkan tó ń ṣe. Mọ̀ nǹkan tó wà. You dey whine me. Anyway, eléyìí wá fi fà á létí.
Èyí tèmi gan ṣe yẹn mo fi fà á létí mi. Torí mo yẹ kí mo mọ̀ kọ́ bẹ́ẹ̀ kí n ṣe. Ìṣe òfin kọ́ lọ gbé ìyá ẹ̀.
Ọlọ́run.
Normal day ó yẹ kí n gún ẹ tó 36.
Ẹ̀yẹ kó mọ ibi tó ń lọ. Tó bá gún mi tó bá wọlé ni.
Máa gún ẹ máa ṣáà ìdànù wọ́n.
Bàbá mi tó bá gún mi tó bá wọlé ni èmi.
Ó wá wọlé lára
ẹ̀. Ọmọ ìyá ẹ̀ka, ìyá mi ìkà, ìyá ìyá mi ìkà, àwọn ọ̀rẹ́ mi ìkà. Anyway, mo wá fi lé mo wá fi fà á létí mi. Má ṣe bẹ́ẹ̀ mọ̀. Tẹ́ bá kó sínú ara yẹn ẹ̀ tó dín dín o.
Àwọn ọmọ ìdílé yàrá fún yín sí gbòǹgbò sí gbòǹgbò.
Ẹ mú mi ṣe
Màmá ń sọ̀rọ̀, màmá ń sọ̀rọ̀ ní sùúrù.
Ọmọ mi ṣe general market check up ló jẹ́ bẹ́ẹ̀. Kò ráyè ẹjọ́ ẹ.
Ọmọ tààrà wọ́n ní ni mo wá fún ẹ o.
Bíyàsí òkè wojú nínú géèmù yìí kò wá sí bójúbójú tó bá rí mi lára kùtù kò ní kánjú bó bá dé dírọ̀lẹ́ àtúndé jà kan fún. Wàhálà wàhálà yé ìgboro ayé fa o. Wọ́n ní ta lọ́mọ náà tó lè dúró níbi táwa ti ń kí tòní òjò tàná o.
Dé olówó lọ́wọ́ adé ń gun kẹ̀kẹ́ o. Níbi tọ́mọ ẹlẹ́yìn ìjòkóó.
Màmá ẹ káàsán.
Dé olówó lọ́wọ́ adé ń gun kẹ̀kẹ́ o. Níbi tọ́mọ ẹlẹ́yìn. Má bínú ìyá mi, mi mọ̀ pé ó yàn wá. Báwo ni?
Adúpẹ́ mọ́.
A máa rí ẹ.
Bẹ́ẹ̀ ni, mo ń jáde lọ, mo wá ń gbóhùn yín ní
Ìyá kì í tó ní ọbẹ̀ bàbá má jẹ́ ń jìyà. Ó sọ náà pé kéèkéyọ kan sẹ́.
Màámi, mo mà wá rí yín.
Ṣé ó sì o?
Kó má bàa sí mi. Ẹ ṣe mọ̀ pé mo bá yín ní inú ilé yìí tájọ́ ń gbé ni.
Ṣé lè?
Ẹ ti wà ń bí báyìí bóyá náà ìbí mi gan.
Dáadáa. Ibi náà ni wọ́n dọ̀jọ́ alẹ́ sí.
Àmín.
Àwọn ò ní bíírè nítòótọ́ àwọn akọ́là kọ́lé, but kò sí yàtọ̀ nínú èmi àtẹni tó kọ́lé. Mo ti di senior tenant. Ẹ wo, ẹ jẹ́ kí mi dáṣìírí ara tèmi fún yín o. Èmi ò lówó tí mo lè yáyàn o. Èmi pàápàá bẹ́ẹ̀ ṣe rí mi. À ń bẹ̀rẹ̀ ẹ bẹ́ẹ̀ pé ọjà mi rè lóṣòfò tí mo yíra jà sínú ẹ̀ bí n wo ṣe.
Bẹ́ẹ̀ kọ́, kì í ṣe pé mo wá yáwó lọ́wọ́ yín.
Ó ti dà.
Mo wá bá yín sọ̀rọ̀ àwọn ọmọ yín ni.
Ọmọ mi tí ó sì.
Ògo àtìmọ́lẹ̀.
Tó ga wọn.
Rárá o, kò sábúrú, mọ́tò ò ní gbá wọn.
Àmì ò yá.
Kankan ò ní ṣe wọ́n. Mo wá bá yín sọ̀rọ̀ nípa wọn wípé bí ọlọ́pàá ṣe ń wálé ní tó ń wá lọ́la, gbogbo jàgídíjàgan fọ́gò mọ́lẹ̀ kò dáa tó.
Yéé, ó fẹ̀yìn 32 mi síta. Ṣé wo kí ni burú kọ́lọ́pàá wálé ní kó wá lọ́la? Ṣé ẹ̀rí tọ́lọ́pàá bá wálé ní tó wá lọ́la? Ó fi mú mi mọ ọ̀gá kún ọ̀gá ni. Ọlọ́pàá tó bá mú mi léyìn tí n bá mọ̀ tí mo mọ ọ̀gá kan tí mi bá dé lọ́la, màá tuntun yẹn náà mọ̀ ayé ara tiẹ̀. Tó kò sí tó burú bẹ́ẹ̀.
Àti pàápàá tí ìmọ́lẹ̀ tó sọ̀rọ̀ ẹ̀dọ̀ obìnrin tó ń sọ̀rọ̀ ẹ̀dí kúdí. Ẹ jẹ́ ká ṣàtúnṣe, màmí.
Ó mà ṣe o, ohun tí ò yẹ máa pọ̀ ju ohun tó yẹ. Ó já o. Ṣé ó rí irú ẹ̀ rí? Ó jà, jẹ́ kí jíjáde yẹn yẹ kó sún díẹ̀ síwájú. Ṣé o mọ̀ pé ayé ti ń ṣe irú ohun tí kò ní ṣe? Kọ́kùnrin lóbìnrin ti pẹ́. A tún wá lówó lọ́wọ́ jobìnrin lọ tọ́lọ́hún pilẹ̀ dà.
Lóòótọ́.
Mọ̀ pé obìnrin tí wọ́n ṣe àtọwọ́dá ni wọ́n lówó ju ìfẹ́ tọ́lọ́hún pilẹ̀ dà. Mo forúkọ bẹ nìkan láṣìírí. Mo fọlá ọkùnrin tó sọ di obìnrin, mo fọlá ẹ̀ tọrọ. Òun ló jẹ́ kí ọmọ ìyá bẹ̀ ó dẹ̀ máa di bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Ìṣe ìyá mi àti pé kí ló dé
tí
tẹ́ ẹ fi joyè má fi lọ̀ mí ń dá sí i? Ológun lẹ́gbẹ̀ẹ́ tí ẹ̀ níṣẹ́ ni ẹ wáṣẹ́ ṣe. Ẹ àwọn olórin kan rán ní ọ̀lẹ́ ẹ wáṣẹ́ ṣe, ẹ wáṣẹ́ ṣe. Mo ní òun wo ṣàkúnyìn láti jẹ́ tẹ̀tí dé sígbàṣẹ́ gidi kan lọ́wọ́ yín, àánú yín dẹ̀ ń ṣe mí lójoojúmọ́. Ai, ẹ má jẹ́ ń fọ̀rọ̀ ọlẹ́ sọ̀rọ̀. Láńlọ́ọ̀dù àwọn onílé rán mi sí yín, wọ́n lówó oṣù 3 tẹ́ ẹ jẹ kẹ́ ẹ fi rán mi sáwọn. Ẹ ti gbọ́.
Ẹ bá mi túbọ̀ bẹ̀ wọ́n pé
Ọwọ́ agbára ńlá lọ gbé wá.
Mo máa fún wọn. Ẹ bá mi bẹ̀ wọ́n. Kò ní pẹ́.
Èmi ni mo bẹ̀ wọ́n dì sí yàn.
Ẹ túbọ̀ máa bá mi bẹ̀ wọ́n.
Ọwọ́ agbára lọ gbé wá pa.
Ẹ túbọ̀ bá mi bẹ̀ Ẹ bá mi bẹ̀ wọ́n.
Èmi ni mo rọ̀ ọ́ lẹ̀.
Màá san.
Ẹ fún bí ìgbà wo?
Màá san. Ṣé torí pé mo wá bá yín sòótọ́ ọ̀rọ̀?
Rárá, ọwọ́ tó lé ló fẹ́ gbé wá, èmi ni mo rọ̀ ọ́ ni.
Ẹ túbọ̀ bá mi rọ̀ wọ́n sí. Ẹ ṣé.
Ẹ ṣeun o.
Ó dàbọ̀.
Ṣé ẹ rí? A máa ṣe bí òun ò lè jẹ kankan tán. Ló ṣe àwọn èèyàn tó ní ṣọ́gbà wọn tó jẹ́ gba onígbà náà máa máa ṣọ́. Kí ló kàn yín pẹ̀lú àwọn ọmọ mi? Láwọn ọmọ tí ò rìn jù tó ti ṣáàpù wa láti ilẹ̀. Wọ́n gún wọn dànù. Ní téèyàn bá rí ló máa fi jà.
Ẹ̀wà na beans. Yeah. I wan ask you something about that ọmọ Mushin. Wetin dey happen? Kí lọmọ yẹn gbé mi? Kí ló ṣẹlẹ̀ gangan? Ọmọ yẹn kàn lérí mọ́ mi sẹ́.
That girl,
Èṣù ń gbénú ẹ̀. No be that kind of ògo.
Ẹ nà.
You no dey see. Sọ pé bó ṣe gbé màmá ẹ̀, nǹkan tí ọmọ yẹn ṣe, ó yẹ kó sun sẹ́ẹ̀ for a week ni. Kí ló dé bẹ́ẹ̀ fún? Ó gba màmá ẹ̀ jáde one time, àtàbúrò ẹ̀, ọmọ dem dey jubilate.
Omo, everything just tire me, like say wetin happen? Ṣó ní nǹkan lára ni àbò gbé nǹkan kan bí àbò lógún kan àbí kò tiẹ̀ yé mi gan. He just dey do anyhow. Ọmọ eléyìí wá sẹ́ lórí mọ́ mi gan. Ọlọ́run. Ṣé I no fit enter am?
Ọmọ, you no fit enter this girl o. Na craze o, ó máa là ẹ́ mọ́lẹ̀, máa no deceive you.
Ó máa là mí mọ́lẹ̀.
Ó máa gbé ẹ aṣọ ẹ mọ́lẹ̀.
Àwọn wá là mí mọ́lẹ̀ yẹn kò make sense o.
Ọmọ gara tiwa. Ó pọ̀ kẹ̀, àmọ́ ò. Ìyá mi, Ọlọ́run ò wálẹ̀ ẹsẹ̀ nínú kásùn ta ọ̀gá lòpọ̀ náà, Ọlọ́run ò wálẹ̀. Títí ọlọ́dà kó tó dọlọ́dà, òun náà ṣe lè rúkúrí. Ẹ ọmọ gara mi gara sí ẹ.
Ó pọ̀ sí ọmọ gara tí a.
Ìyá mi, kò sẹ́ni tó kọ ẹ lọ́yìn láàgò mọ́lẹ̀, ìgboro ló gbé ẹ débẹ̀ sẹ́.
Ó ti yẹ wàá gba yìí tẹ̀.
Ìyá mi ò wálẹ̀.
Ọmọ líle.
Ọlọ́run wà.
Wàá gbàgbé síbí yẹn ó yẹ.
Ṣé àwọn ọmọ ẹ nìyẹn?
Ẹ nà.
Èmi náà àwọn ọmọ ẹ ló ti mú one by one, one by one, tó ti ń là wọn mọ́lẹ̀, tó ti ń là wọn mọ́lẹ̀.
Ọlọ́run, ibi tó dé yẹn gangan gangan ni mò ń lọ. Ó kàn ń la ọmọ mi mọ́lẹ̀, ṣé kó bá lọ là mí mọ́lẹ̀ kò ní fọ́ọ̀nì o.
Ó gbọ́ pé ikú tó bá ń pa ojúgbà ẹni, òwe ló ń pa fún ni o.
Orí yẹn sọ náà owó ni. Ah, ọmọ bí láì ṣe mo máa jápa ni o. Mọ̀jà mọ̀sálà máa kíkanjú. Akíkanjú tó bá mọ̀jà tí kò bá mọ̀ ṣàyè ni wọ́n máa ń dẹrun ògún ni. Ah, ń gà máa gbé bọ́dì ni o. Kí lọ́jọ́ bá ń bò mí, ó bẹ́tà ju kọ́mọ wèrè yẹn là mí mọ́lẹ̀ lọ.
Àwọn girls ẹ̀ ń kọ́?
Oníkálukú gbẹ́rù ẹ̀ ní kí ló kàn mí?
Ọ̀ǹtì ẹ̀ ń kọ́?
Kó lórí dorí mú ni ò ń sọ̀rọ̀ láìfò, ó ń sọ̀rọ̀ ọ̀ǹtì nígbà fi ọ̀ǹtì ilẹ̀ kọ́ǹtì máa ṣayé ẹ̀.
Ọmọ, má japa, kó nǹkan dúró fúngbà díẹ̀ náà.
Be like say something dey your head. Máa stay. Wọ́n ló sọ pé máa là mí mọ́lẹ̀ ń sìn. Mo fẹ́ kọ́ ọmọ ẹ bá mi ń bí kó wá là mí mọ́lẹ̀. Káwọn ará àdúgbò wa máa gbọ́ pé ó yá o. Ọmọ Mushin ó ti la ọmọ gara mọ́lẹ̀ o. Never. Màá yá àjàjà lọ jọba ń bò mí, màá fi bílẹ̀ fún. Kí ló ń sọ?
That girl na craze o. Never go na, wait now.
Wọ́n never go. Okay, kó bá mi bí àbí.
Dúró, má lọ dúró. Wetin dey do you now? You dey fear?
Beans, abeg.
Ah ah, see as e fast like this, you dey fear somebody wey be say that girl wey just thin like that, you dey fear am. Na me eh, I go boss boss. Na lie, I no get power.
Bàbá yín ti dé, àlàyé wọlé. Kí kẹ́kẹ́ pa kẹ́kẹ́ o, kí rọ́rọ́ pa rọ́rọ́. Bàbá yín ti dé, àlàyé wọlé. Kí kẹ́kẹ́ pa kẹ́kẹ́ o, kí rọ́rọ́ pa rọ́rọ́ o. Kẹ̀kẹ́ kulé gbọ́ kó sàbùtù kòkó, kàkàkàdà pàpà kọ́rọ̀ fún bẹ́ẹ̀. Pàìsílẹ̀ ológìní yóò nílé nílé kúndé. Kí mo fò skọ́ńtà kété, kọ́mọ bá kó sí pàkúté. Torí pé lókèlókè téńté o, lè máa máa bá láyé. Bàbá yín ti dé, àlàyé wọlé. Kí kẹ́kẹ́ pa kẹ́kẹ́ o, kí rọ́rọ́ pa rọ́rọ́. Bàbá yín ti dé, àlàyé wọlé. Kí kẹ́kẹ́ pa kẹ́kẹ́ o, kí rọ́rọ́ pa rọ́rọ́ o. Àgòyà nílé. Àgòyà lóko. Àlàyé lóde. Ẹ̀rọ kan ò gbọ́dọ̀ sọ pọ́rọ́ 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 pọ́rọ́.
Yálà yìí, àìsí ilé ológìnní, ilé padà dílé èkúté. Ọmọ Mushin ti bà nǹkan jẹ́ gan-an. Aláyé, ọmọ èmi maintain champion tèmi ni o. Mi ò kọjá yìí mi, mi ò bẹ́ sí rárá. Ó ṣe tiẹ̀, èmi náà ṣe tèmi. Mo dẹ̀ maintain business, everything run bó ṣe yẹ kó run. Ọmọ gara gan ò lè dúró, ó lé ọmọ gara pa, ó lé pa, ó bẹ́wọ̀ gbẹ̀.
Ah, àlàyé mi gan fọ́sẹ̀. Igi tá fẹ́ fẹ̀yìntì gan kọ́kọ́ ṣe kí ni ọkọ̀ wó lulẹ̀ máa rò pé kí ló ṣẹlẹ̀ tí akọ́ dánmọ́lẹ̀ tádìí ẹ tiẹ̀ kọ̀ wọ ẹ̀yìn wò sẹ̀ tó bá ń ṣe jẹun àtẹ́mi gan ṣe kí ni tí mo fi ṣe pé à òjò ti pa gúnmi wọ ibà ìrẹ́ kí n ra sá pamọ́ síbí bóyá èmi kò bá ti jọ tí mi bá ti jẹlẹ̀ o pẹ́ mọ̀ pé màjàmásálá máa ma kí n kọjú èmi kò kéré àzọmọ líle èmi gan mi ò dúró tí mo ń sá sọ́tún mo dẹ̀ tún ṣe kí ni mo tún guide Ọlọ́run à ògo àbọ̀mọ̀ ohun ṣì yẹn ó balẹ̀ jẹ́ o lẹ́rọ̀ gan o.
Ògo àbọ̀mọ tí mo blend kọ.
Ṣí wẹ́wẹ́.
Ọmọ tí mo gbé lulẹ̀ ẹ̀kọ́ ni àbí?
Ó ti ń fi eyín yẹn, ó fi ń ṣápìn wa gan, ó fi eyín yẹn gbẹ́ wa gan, Ọlọ́run.
Jọ, ibo lọmọ gara wà báyìí gangan?
Ah, ìyá ti papòdà o. Ah, kò ṣe pọ́ kú o, but ó kàn change location kí wọ́n shift láti ibì kan síbòmíì, ó ti papòdà o.
Ó yípo padà bí àwọn ọ̀rọ̀ mìíràn.
Ah, bàbá, ah, ẹ̀yin lè fà á náà. Bàbá, ẹ̀yin lè fà á, ẹ ti pẹ́ lọ́gbà jù.
Àlàyé, àlàyé.
Ẹ̀yin lè fọmọ conscience, ẹ̀yin lè jẹ́ kó mèrè máa rò pé òun lòun ní jungle, Ọlọ́run, ẹ̀yin ni. Àwọn kankan ti sọ̀rọ̀ nù àbẹ́tẹ̀ pé ah, bàbá gan bóyá ti gba abẹ̀ sọ̀rọ̀ tí wọn kàn fẹ́ túbọ̀ fún wa kí ogun má kọlọ̀ pọ̀ sí. Ọlọ́run, bàbá, ẹ ti pẹ́ jù bẹ́ẹ̀ yẹn. Àtọ́mọ̀tẹ́ kọ́ bá ṣe bẹ́ẹ̀ yẹn tó kọ̀ lọ lé pé ó kéré yá, bóyá ẹ̀yin gan bóyá ẹ fẹ́ fi bẹ̀ gba post pé ó yá, ẹ tún fẹ́ mọ̀yàn sí ẹ tún fẹ́ mọ̀yàn mọ̀yàn, but still náà ẹ máa máa wọ ẹ̀yìn wò. Òkú tó rán ṣẹ̀gbọ́n tó bá jókòó àbí àmọ́ gidi kò lè fọ́ ọ̀rọ̀ rí kù. Ẹ ti pẹ́ jù, ẹ fi àjà ọmọ yín, Ọlọ́run.
Kí tó lè sọ anything, mo kọ́kọ́ fẹ́ rí ogun. By now ó yẹ kó mọ̀ pé mo ti dé náà.
Ẹ kó ti máa gbọ́.
100, ah, ọ̀rẹ́ tí máa lọ jẹ́.
Ó pọ̀.
Mo fẹ́ gbé fáì, fẹ́ gbé sọlẹ̀ báyìí. Kí n bá ní gbólóhùn kájọ sọ. Bóyá yẹn ni kò ní fi wọ́ bímọ.
Oyún tuntun á dé padà. Ó tuntun á dé padà. Ẹni tó bá Ọlọ́run 16. Bàbá mi, ọmọ onílẹ̀ tó mọ̀ òkúta wọn lẹ̀ fáwọn èèyàn tí ò sẹ́ni tó máa bèrè bí tí.
Bàbá yín ti dé, aláyé wọlé.
Àwọn bíbí ẹ̀, ó yẹ káwọn new site ẹ ti sanwó náà.
Àlàyé, wọ́n sanwó bọ̀, gbogbo wọn kọ́ ló ṣe normal bọ́ àmọ́ ní ìtàláyé.
Ok, kò sí problem báyìí. Ẹ àti àbí bàbá o, ṣé wàá ok?
Akẹ́kọ̀ọ́.
Ló tí ẹ ń kí mi bí obìnrin.
Àṣìm ni àlàyé ẹ ṣe ẹranko ṣe nìyẹn. Ace akẹ́kọ̀ọ́ ó yẹ wá.
Ẹ rí ilé iṣẹ́ etí ń dùn ìyá yín ni.
Tó bá lò pé ìtẹ̀lọ́.
Àbí na àbí.
Àtàìbá ṣe wà òkè. Báwo ni school? Àtàìbá ó pọ̀ sẹ́yìn.
Ó pọ̀ It's plenty.
Ó pọ̀ sẹ́yìn. Ẹ ò ṣe wà òkè. Kí lórúkọ wọ?
Tinakudi ni mí, obìnrin ni mí o.
Kí ló sọ? Wèrè ṣìm. Ṣọkùnrin ṣobìnrin ṣẹ́ran kò ṣe ní ọ ní.
Ṣé mo máa ń wọ lọ school rẹ ni?
Ó ti mọ̀ ọmọ kò ń wọ̀ wọnú school. Ìta tá a bá ti close ló máa wọ skirt, ṣòkòtò ló máa wọ̀ wọlé.
Àwọn tíṣà yóò kẹrin ni.
Àwọn tíṣà kì í rí òkú kí wọ́n wọnú school, kí wọ́n wọnú school rárá, wọn ò mọ̀ bóyá máa ṣe ṣe tiẹ̀ nìyẹn.
Kí ló tẹ̀ wá report ẹ̀?
Ah, a ti mọ̀ fún sa. In fact, a lè report nítorí pé a ní evidence.
Tó bá yẹ pé school tàwa lọ wà ní. A máa fi report wọn dànù. A máa tún evidence ẹ̀rí skirt yẹn a máa tún wà ní. A máa wá kọ̀ lù. A máa ti lé wọn kúrò school torí kò dáa kí ọkùnrin máa ṣe gbogbo.
Kò dáa náà, ẹ̀ kò dáa. Ọ̀yà, ẹ wo, èmi ò lè fààyè gbára dáadáa láyé rí àyè. Ẹ má ever, ṣùgbọ́n mi, má ever wọ aṣọ obìnrin mọ́. Mo fẹ́ máa rí ẹ pẹ̀lú aṣọ school ọkùnrin, ṣòkòtò àti shirt ẹ fẹ́ kó máa wọ̀. Anytime tí bá rí ẹ pẹ̀lú aṣọ obìnrin, màá ṣe ẹ léṣe. Ó yá, bọ́ gbogbo wèrè tó wọ̀ ẹ́ kó wọṣọ ẹ sìn.
Ẹ mo ṣe ní wọ̀. Aṣọ tó máa wọ̀ nìyẹn o.
Olórí búkú níjà ilé yìí. Aláyé sọ̀rọ̀ dẹ̀. Má lie down there. Wèrè lélẹ́yìí. Tó kọ́ mọ̀. Lie down flat. Wèrè.
Kẹ́rì kẹ́rì, àwọn èrè bóyá lọ ẹ̀ ń sìn yìí, bóyá lọ ẹ̀ ń sìn ẹ̀ tí ẹ̀ lọ́ pè wá tí ẹ̀ lọ́ pè wá yẹn.
Ìtumọ̀ ìtumọ̀.
Ẹ kọ́ yẹn kó mọ ní nà.
Ẹ tàlà tí ẹ̀ náà ogún muṣe àbọ̀wọ́n muṣe làjẹ́.
Ọgọ́ Mushin ni.
Ẹ boys, ẹ boys. Wọ́n lọ́mọ tó lọ ẹ̀, wọ́n lábúrò ọmọ Mushin ni. Mo fẹ́ kẹ́ lọ síta ẹ̀. Torí ìyá ọmọ Mushin àbógo Mushin bá tì kó máa bọ̀ nínú àbẹ̀tẹ̀.
Aláyé ti pàṣẹ.
Ibẹ̀ mo fẹ́ kẹ́ lù lọ́lé wọn. Tó bá yọ gígùn ẹ̀gún, tó bá yọ ṣiṣẹ́ ẹ̀ṣà.
Nọmba wa, o ti fẹ́ dàkà kó pa.
Tó bá yọ pípẹ́ ẹ̀pá, ẹ̀pá kẹsàn-án kó ẹ̀sìkàrà. Mi ò fẹ́ rí. Ẹ no no ẹ kò sọ̀rọ̀.
Movement.
Mo ò fẹ́ gbọ́, mi ò fẹ́ gbọ́, mi ò fẹ́ gbọ́, mi ò inú bí mi sẹ́, inú bí mi sẹ́.
Movement.
Àbúrò
mi. Ó ti lọ sẹ́.
Anybody,
Anybody, ẹ fọ́ orí ìyá anybody.
Yélá bàbá lébà bàbá tí gàràbà délé bèrè bòbò.
Jílẹ̀ fún wọn.
Ọgọ́ mi, ọgọ́ mi ṣe náà mọ̀, ọtún yàrá yà ìbọn làgá mi pàṣẹ.
Ọlọ́run Ọlọ́run ẹ fà lè ṣe ó yá wúlọ tọ́mọ̀ gáwúlọ gáwú padà yàrá ìjà anybody.
Pàṣẹ ọ̀gá mi lọ́kì ló fẹ́ ìyá ayọ̀. Pàṣẹ, pàṣẹ ọ̀gá yìí.
Ẹni bá ṣe é ní a máa kọ̀ ẹ́ lẹ̀. Ẹ fà èṣe ògo náà ni o. Ó pọ̀ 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 pọ̀. Ó yá yí bóróbó. Ó yá yí fún wọn. Ó yá ṣèlú bàràbàrà. Ṣèlú bàràbàrà. Ṣèlú bàràbàrà. Ọlọ́run ò láwọn ọmọ òṣì. Anybody ó yà. Ẹ̀yà àdúgbò àtún ti dé. Bàbá kò ní kí ló ṣe ọkùnrin mi tó ti ń bọ̀ ni.
Àwọn ẹ̀wọ̀n ṣe fẹ́ mọ́ bígì. Wọ́n lẹ́wọ̀n olùdarí ìbàjẹ́ mi ló kú. Ọlọ́ ẹ̀wọ̀n.
Bígì kí ni?
Wọ́n lẹ́wọ̀n kò fún etí mi lẹ́márùn-ún. Wọ́n tó kó ṣe kó màá tí mo ní kí àdúgbò yẹn láti ẹ̀ ní.
Ṣé ti rí o?
Ó fún etí mi lẹ́wọ̀n.
Ṣé ti rí wàhálà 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 o? Tó bá yá wá sọ pé ogun ojú ti bẹ̀rẹ̀ pé mo láìkì wàhálà pé mo láìkì ìjọ̀gbọ̀n. Ṣé ti rí sí aládùúgbò? Bígì ló ń gbá búrò mi létí o. Ẹ kò sí wàhálà ń gbà.
Ó sọ fún àti mi àti mi ṣe rẹ̀.
Wọ́n ní pé lọ, ta ló jẹun tájà jù? Lábẹ́tẹ̀ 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 ní kẹ́tù wá. Sọ fún wọn, sọ fún wọn kọ́ máa lọ wá. Tọ́ bá pé wá wọ́n ní pé lọ.
Àbúrò kúrò ìjà ìgbọ́n rẹ̀ wọlé síbí.
Wá fi ìbọn sílẹ̀ pàdé tó bá mú kí ẹ̀yà ni o.
Kí ló ṣe lé? Àná ò ní wọlé ilé ìṣẹ̀lẹ̀ àwọn ọmọ ẹ̀ tó já wèrè. Alẹ́ fẹ́ sọ̀rọ̀ ẹ̀jẹ̀ kàràkàrà. Kí ló ṣe ẹ́? Ọmọ tó bá pé wá ò ní pé lọ o. Ọmọ ẹni tó bá ṣe àlùwàlá kọ́ ló máa kírun o. Ọmọ ẹni tó bá ṣe ẹ báyẹn. Ó yẹ jẹ́ lọ. Ó jẹ́ àwọn ẹni tó lọ.
Bíyàsí òkú ojú nínú géèmù yìí kò mọ̀ sí bójúbójú. Tó bá rí mi lárọ́ kùtù kò ní bọ́njú. Bó bá dé dírọ̀lẹ́ àtúnlẹ̀jà kan fún. Wàhálà wàhálà yéye o, ìgboro ayé fa o. Mo ní ta lọmọ náà tó lè dúró níbi táwa ti ń kí. Tòní òjò tàná o. Bring it on, we ready o. Tàná òjò tòní. Ọlọ́pàá máa kó everybody. Tòní òjò tàná o. Bring it on, we ready o. Tàná kò lè jọ tòní. Ọlọ́pàá máa kó everybody.
Tán bá pé wá wọ́n ní pé lọ, ta ló jẹun tájà jùrù?
Lábẹ́tẹ̀ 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 ní ghetto wá. Sọ fún wọn, sọ fún wọn kọ́ máa lọ wá. Tán bá pé wá wọ́n ní pé lọ. Ta ló jẹun tájà jùrù? Lábẹ́tẹ̀ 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 ní ghetto wá. Sọ fún wọn, sọ fún wọn kọ́ máa lọ wá o.
Mọ́mí, mo ti ṣe tán mà.
Ok, ẹ jọ lọ bá ń pe Lizzy wá. Ah, ó ṣe. Daddy, bá ṣe bí mo ṣe bá ṣe ń sọ lọ, ṣe mọ̀ pé ìjọ tí mo wá sí ibo níbi táyé àjọ lọ yẹn náà.
Area òkè kòtò kan ló ń pè bẹ́ẹ̀.
Aha, bẹ́ẹ̀ ni. Ṣé mo ṣé chief là ń pè nàbí baálẹ̀? Ṣé mo aha, ok. Bá kí ló ń ṣe lọ́wọ́ náà?
Ẹ mo ń pack àwọn ẹrù mi.
Ah, okay, that's very good. That's good. Ah.
Mọ́mì, ṣe bá mi sọ fún daddy nǹkan tí mo sọ fún yín.
Kí ni ẹ?
Ìwọ náà fẹ́ nu ara ẹ̀ sọ fún daddy ẹ̀, ó lóun fẹ́ gbé mọ́tò tuntun tẹ̀sẹ̀ rà fún yẹn. Òun fẹ́ gbé lọ síbi tóun ti máa serve.
My dear.
Ẹ lè imagine.
My dear, kì í ṣe pé ò lè gbé lọ. But ibi tó ń lọ yẹn, o ò mọ in and out àdúgbò yẹn.
Àbí?
Ibi tó ò tí ì dé, báwo ló ṣe máa mọ bí area yẹn ṣe rí? Wò ó, tó bá lò bí bóyá ọ̀sẹ̀ 3 àbóṣù kan.
Bí 3 weeks. Bẹ́ẹ̀ni.
You can come back, wàá dé wàá gbé mọ́tò. Ó dangerous kó kàn lọ. Báwo ló ṣe fẹ́ máa drive around the area?
Ṣé ó yẹ ń sìn?
Okay, ma.
You understand, right?
I miss you both.
Okay.
Ẹ kí n lọ parí nǹkan tí.
We are going to miss you as well.
Okay, dear. Pẹ̀lẹ́. We are going to miss her as well, àbí?
So, ẹ̀hẹ́n, mo ń gbọ́rọ̀ ẹ̀.
Mo tó ijọ́ tí mo dá lọ síbẹ̀.
Sórí ilé tó wò yìí, ilé tó dáa, kò sí ẹni tó wọnú ilé yìí tí ò ṣoríire. Má tiẹ̀ jẹ́ sọ̀rọ̀ wọ́ débẹ̀ nù, wàá rí ìyàtọ̀. Gbogbo àwọn bíbá yìí máa yọ ṣọ́ọ̀pù sí délẹ̀. Sórí transformer yìí, ọ̀fẹ́ ló ń kọlù lé yìí.
Kò sí network failure nìyẹn.
Níbo? Ọ̀fẹ́ mo fún wọn, gbọ́dọ̀ mi mo nílẹ̀. Èmi ló ní ilẹ̀ mi.
Ṣẹ́rí bí mo tẹ̀ ṣe ní níyà nínú ilé yìí.
Ládùúgbò yìí mọ̀ pé kò sí problem fún omi dẹ̀ wà, toilet, everything.
Kò sólúwẹ̀. Rẹpẹtẹ.
Tẹ́ bá kọ́ mi báyìí gan ṣe ṣọ́ọ̀bù gbèmí gan lè gbà.
N fẹ́ yọ bí mẹ́fà kan síbẹ̀. Báwo mi máa fi lè ṣe ara tó mẹ́mi lèmi ń dá.
Ṣe mọ́ mi, ṣe ọkàn mi, ọkàn mi tẹ̀ ti balẹ̀. Ọkàn mi balẹ̀.
Má wọ báàgì oníbàgì jẹ́ o. Báwo ni iṣẹ́ ẹ tàǹtí? Ẹ kú ọrọ̀ ajé, ẹ ra. Màmá, ẹ káàsán.
Ọlọ́run kọ́ni-kọ́ni.
Mo ní kí ẹ máa pè mí kọ́ọ̀dì, ẹ máa fi agent kọ̀dí kún un. Kò sí wàhálà.
My agent.
Ẹ̀hẹ́n, màmá.
My agent.
Báwo ni iṣẹ́? Ah, mo ti ẹ̀ ti gbà pé ẹ̀ níṣẹ́ tẹ̀ ń ṣe, má bínú, ẹ má bínú torí mo pé ẹ̀ ṣiṣẹ́. Mo fẹ́ bẹ̀rẹ̀ pé yàrá tó wà láàrin yẹn tí ó wà ńlẹ̀ yẹn, ṣé kò sí ní títì? Yàrá tó wà ní mídù.
Láàrin. Wà ní ṣíṣí. Ń bọ̀.
Kọ́pà ni ó wá sáà, ó ti wá bá mi lọ́fíìsì, ó dẹ̀ ti sanwó commission at agreement. Mo wá ní kó wá kó máa kẹ́rù ẹ̀bọ̀ wá nulẹ̀. Yàrá àárín ṣó wà ń ṣiṣẹ́ àbí òṣì ń ṣiṣẹ́?
Ẹ ò sọ kankan fún mi tẹ́lẹ̀.
Mi ò ní láti sọ fún yín, bí mi ni mo kò ní kẹ máa gbọ́.
Ṣé kí n máa gbọ́? Gẹ́gẹ́ bí ipò mi.
Ẹ gbọ́ lẹ̀ sà.
Ṣé wà?
Ẹ wo, mo fẹ́ kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ màmá ni o. Èèyàn dáadáa ni wọ́n ládùúgbò yìí.
Ah, dáadáa ni.
Téèyàn bá ní irú wọn ládùúgbò yìí, ìyà ò ní jẹ́ èèyàn.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́, má dúpẹ́, má dúpẹ́.
Ẹ jẹ́ ń dúpẹ́. Téèyàn bá dúpẹ́ àná, ó máa rí mi gbà. Ṣe rí yàrá tó wà láàrin yẹn? Àti agreement o, àti commission, kò sí nǹkan tó gbà lọ́wọ́ mi.
Ẹ màmá, ẹ má bínú o, ṣé ẹ ti kọ́lé tẹ fi rẹ́ǹtì ni? Tó ẹ pé yàrá tó wà láàrin yẹn ló gbà, ẹni tó níbẹ̀ ní kọ́pà tó ní ní, ó dẹ̀ wà sáà, ó dẹ̀ ti sanwó.
Irọ́ o, irọ́ o. Àní yàrá tó sílẹ̀ láàrin yẹn.
Àní kó o dákẹ́, màmá, ṣé ẹ ṣán nílé tó fẹ́, màmá, ṣé ẹ nílé tẹ fi rẹ́ǹtì ni?
Ṣé mi?
Ẹ̀hẹ́n.
Ṣé gẹ́gẹ́ bí ipò mi nínú ilé yìí, ṣé mi ò lẹ́tọ̀ọ́ láti fi lé rẹ̀?
Ẹ lẹ́tọ̀, bóyá wo ò mọ̀, sórí àti òun wò yìí, shift tenant ni wọ́n. Wọ́n ti ń gbé bíbà yìí tipẹ́tipẹ́.
Màmá ló ní ilé.
Màmá rẹ̀ wo ló nílé?
Àwọn rèé.
Èyí dákẹ́, ó ṣe tẹ́wọ́ bí ẹni ọmọ kú mọ́ lọ́wọ́. Sórí àti òun wò yìí, nígbà tó kọ wọn wá kún láwọn òróró tán fẹ́ lọ sílẹ̀ àtàn. Wọ́n wá tún tọrọ ọlẹ̀, wọ́n sunkún ijọ́ mẹ́ta ká tó fún ibi tán sin ọkọ wọn sí bíbá yìí ni.
Irọ́ ni.
Nígbà wọ́n tọrọ, wọ́n tọrọ sàárè mọ́ ni, ọkọ wọn tún wá wá kú tán, wọ́n wá kura wọn ní shift tenant, wọn ò tún wá láwọn ọmọ bí o, tó bá ń gbà àwọn ọmọ òkú òbí mi ọmọ bá mi lọ́rùn, ìkan ògbé kan àfi bí òwú jàǹgó làwọn ọmọ tí wọ́n bí, tó bá láwọn ọmọ tán bí ó sì mọ bá wọn sunkún ni. Sórí bí kíyà ṣe wà yìí, kán yọlé ọmọ fọlápàtà kán tà mọ́jà ń jẹran, ó péjà àwọn ọmọ òfò tán bí lọ. Kán wá má bí nǹkan kan, kán talé wọn wọn kókó, wọn lọmọ kan bí. Àwọn ọmọ tí wọ́n á dójú sí wọn, ẹ wá ti wá pẹ́ńlé, ẹ fẹ́ mọ bálájọ bí ẹrú yín, kò sáyè fún ibà ṣe ti gbọ́ màmá. Wo, ṣé o ti fún wọn lówó?
Ẹ mo ṣẹ̀ fẹ́ kú fún wọn náà ni.
Kó máa ṣòfò owó ṣèbára. Wo mi, ọ̀yá, bá ń gbé báàgì àti yàrá tó wà láàrin yẹn, ibẹ̀ ni yàrá, ọ̀yá, ẹ tẹ̀lé àǹtí, ẹ máa lọ yàrá yín, ẹ máa lọ bẹ̀ ṣe ti gbọ́.
Kíní yìí ó yìí tán lára, kò bẹ́ẹ̀ lára bu o.
Kò sí wàhálà. Má fowó ẹ̀ ṣòfò, kó má lọ ṣòfò ara àtòfò ẹ̀mí, kò sí wàhálà, ẹ kò sí problem.
Wá rí mi lálẹ́.
Ẹ wá rí fún kiri, ẹ pa ẹ kiri, wo bó o bá wá lálẹ́, yàrá kan lẹ́jọ́ mọ̀ sùn.
Wá rí mi lálẹ́.
Bóyá kẹ́ ẹ gbé sórí sàárè ọkọ yín, kẹ́ ẹ bá kọ́ bambú bẹ̀ kó mọ̀ gbé bẹ̀. Kò sí, ẹ wò, ẹ tó gbalẹ̀ ti sanwó lé o.
Ta ló fi ọ̀rọ̀ sí ẹ? Ìwọ ò ní àṣírí kankan.
Àṣírí ni pé
Ṣé o mọ̀ pé o mọ̀gbà tí mo wọlé ó bá mi?
bẹ́ẹ̀ni.
Ọkọ mi dẹ̀ ti kú sínú ilé.
Ó kú síbẹ̀.
Wọ́n tún sí. Tí ò bá ní ìtumọ̀, wọn ò ní sin síbẹ̀.
Ẹ ní sùúrù, ẹ̀rọ tẹ̀sùn ẹ.
Ó jọ òkú tí ò tó gbẹ tó ń pa.
Ẹ wò, ẹ̀rọ tẹ̀sùn ẹ kọ́kọ́ fi irun mú wò kẹ́ ẹ fi sí kẹ́ ẹ wá fi irun mú. Ṣẹlẹ̀ pé ó rùn bí òbúkọ tó ti kú ní omi?
Ó ta sánsán.
Kò ta sánsán, ẹ̀rí èèyàn bá yín sọ̀rọ̀ ni. Tẹ́ ẹ pé ẹlẹ́bí ire ni, àwọn ẹbí Ọyọ kan fà ìpadà pé tọ màmá, iye ti pẹ́ nu ilé yìí tipẹ́ tipẹ́ tipẹ́. Ṣó wáá dáa nígbà tẹ́yìn náà bá wà darúgbó títí tẹ́ ẹ bá pa fùrọ̀ débi tẹ́ bá lọ bí tẹ́ ẹ ń lọ, ṣó dáa kan tó ṣiṣẹ́ gbé ọkọ yín nu ilé tẹ́ rẹ́ǹtì? Àbí tá a bá la fẹ́ ta lẹ́yìn sí, ṣé kán wó oògùn ọkọ yín kan tà ń tàyà ni?
Ẹ gbà gbọ́ná tí wọ́n sọ̀rọ̀ bí ìgbà tó pé ẹ bí ẹ̀rọ ọlọ́ta ǹdọ́rọ̀ lẹ̀ bí ẹ̀rọ ọlọ́ta. Ṣé ìgbà tí bàbá yìí fẹ́ kú tó mọ irú àdéhùn?
Ó pè yín. Àdéhùn kí ló wà láàrin yín? Pé tóun bá ti kú kẹ́ máa jogún rẹ̀, ẹ lójú ti pàápàá lọ́jọ́ orí ẹjú bàbá láńlọ́ọ̀dù yìí lọ, ọmọ ìkéré kúralẹ̀, ẹ ralẹ̀ ra búlọ́ọ̀kù ilé mọ́tò ta sìmẹ́ǹtì. Ṣé ẹ ṣiṣẹ́ ẹ kan wórí? Àtàwọn tẹ ẹ ti jí báyìí lásán kinní ọkùnrin ni. Tẹ́ ẹ bá rí kinní ọkùnrin nínú ọbẹ̀ màmá níbi tẹ́ ẹ wọ́ọ̀sì dé, ẹ bọ̀ pátá tì báyìí ni.
Èmi ò
Ẹ wá ṣe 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 bí ìsìn, ẹ wá wà lẹ́yìn kalẹ̀ ibi tòmátò ìṣòtí fọ́ sí bí báyìí.
wèrè, èmi ò mọ iye tán ta sìmẹ́ǹtì.
Àbí?
Kì í ṣe búlọ́ọ̀kù àti sìmẹ́ǹtì mo ta ẹ.
Ẹ̀yin ti gbàgbé nígbà tó kọ yín kú tẹ́ bẹ̀rẹ̀ kú alásùnmọ́ dàkẹ́ ẹ wá bá mi pé tọ̀ ẹ fẹ́ ra búlọ́ọ̀kù, àwa yọ nú owó yàrá kan àfún yín. Ibi tó ti wá ń marí ilé tó wà lọ́ọ̀kan yẹn, ibẹ̀ láti lọ tọrọ sáìsì náà filẹ̀. Ẹ sọ àǹfààní tẹ́ ẹ ṣe nígbà tẹ́ ẹ níṣẹ́ látàárọ̀, ẹ wà kó góòlù ètí àfi bí àwọn ìyá àgbàlódé, àwọn àlòkù aṣọ, àwọn àlòkù èèyàn, àwọn ìyá tí yóò wúlò tí yóò ṣàǹfààní.
Ibi tó gọ̀ sí nìyẹn, tó gọ̀ sí nìyẹn.
Ẹ èwo ló tún kù?
Nígbà tẹ́mi ké wa bẹ́ẹ̀ tí wọ́n fún mi lówó kémi ra bẹ́ẹ̀, ìwọ yẹn sọ pé kí n gbé ọkọ mi lọ sílé.
Ẹni wọn ò lẹ́bí pé ẹ ti pé wọn ò lẹ́bí pé ẹ níran ọmọ ìlú borí bẹ́ẹ̀ mọ̀ tán ara yín. Ẹ̀yin tẹ́ ẹ lẹ́bí tẹ́ ẹ níran tẹ́ ẹ wúlò tẹ́ ẹ jábọ́ sọ́mọ̀ tẹ́ ẹ Ṣàǹfààní fún sọ́mọ. Ọkọ yín náà kọ́ kúkú yàrá nǹkan náà bá mẹ́ẹ̀pẹ́ púpọ̀ lójú wọn kọjọ mẹ́yìn ìyá lójú. Mọ̀lẹ́ká kì í fìyà jókòó kọ́dá wọn sẹ́dúró kọ́ fún ẹ̀yìn àwọn ọmọ yóò fìyà jẹ́ káàkiri àdúgbò. Wọ́n ṣe wà yẹn, àwọn kan ti ń jẹ akọ nínú sàárè, àwọn kan olórí burúkú ni. Ẹ lọ́ra lẹ̀kẹ́ kọ́lé iṣẹ́ ti gbọ́. Tẹ́ bá bí ẹ kó wá láṣẹ ti gbọ́. Ẹ jẹ́ máa bọ́rọ̀ aṣọ ilé fáwọn ará Abidjan kẹ́ ẹ lọ sẹ́ńpẹ́. Ẹ pẹ̀lẹ́, kí ló ṣẹlẹ̀? Ó dàbọ̀. Sọ̀rọ̀ kùnlẹ̀ kẹ́ ẹ lè gbèsè.
Tó bàjẹ́ mọ́ mi lára ò dáa.
Ṣé ẹ lóyún ni?
Ṣé bó ti bá ṣe jẹ́ mọ́ mi lára?
Ṣé ẹ lóyún àbẹ̀sí babaláwo? Ṣé ẹ lọ́rọ̀ láti lọ gbòògùn ni? Iṣẹ́ ìwòrè wí níbẹ̀ lára yín. Ṣé nítorí kàmpálà tẹ wọ̀ tó pé tójò bá rọ̀ sí ṣe tẹ́ èsì bá bòyìn wọ́n máa lé yín kí gbogbo kàńtà ṣara rẹ̀ ọ̀rọ̀ ni. Ẹ pẹ̀lẹ́ ìyá tẹ́lẹ̀ wáyé.
Fún ẹ ń tó bàjẹ́ lára mi, tó bàjẹ́ lára mi, ó joyún lọ.
Ó joyún lọ lára yín. Síbẹ̀síbẹ̀ tó mú kinní ọkùnrin. Wọ́n sọ bẹ́ẹ̀ ẹ ẹ̀dàgbẹ́ sáfẹ́ ẹjẹran ìkú náà ni. Ẹ̀yin ẹjẹran sókun sí ẹ̀rọ àwọn àpàtì wà níbi tẹ́ bá
Torí ọmọ yẹn ń sìn. Ó fẹ́ wá sanwó lé.
Ẹ jí ó sàn. Yàrá tẹ bá ní tẹ fẹ́ fún bóyá máa bọ́ tanu yàrá yín. Ẹ wá lẹ lọkọ yín tẹ́ ẹ lọkọ ọkọ wo náà lẹ ní tán náà pàǹgbà ọkọ yín níbẹ̀ láyé náà kò wúlò yọ ọkàn sunrun ìyá ní palàbẹ yín tẹ́ ẹ ráàyè sopó ọkọ yín tẹ́ ẹ sopó fáìfẹ́ ẹ̀jẹ̀ lọ́ra tẹ́ ẹ dè lọ́sàn tẹ́lẹ̀ ń sopó lọ́wọ́lọ́ lókùn tẹ́ ẹ tún sọ kò sí tàn yín tí mọ̀ ó gèlè tẹ́ ẹ wá sí bí ẹnu ẹ̀rọ. Bàbá òkú orí mi ibi ọmọ bá ń lọ́rùn tẹ́yìn náà bí ọmọ fòdí ṣòfò.
Nígbà tí wọ́n fẹ́ gbà mí ní kí á ti kà mí, èmi náà ni mo bá bẹ̀rẹ̀ gbà. Ó ṣáà á lè máa bá wa kó gírígírí bá tenant tó bá fẹ́ ṣe yìí tí mo wá jẹ́ kán gbà tán tó wá jẹ́ mi náà ni mo wá di gbẹ́ndẹ́gbẹ́ tó ń pa ìtàn tó gbé òtò tó ń pa fún mi. Ẹni yìí náà wọ́n ti sọ̀rọ̀ ẹ̀ fún mi ní mi gbọ́. Ọ̀rọ̀ ló gbẹ́ tó fi ké egbò olùṣúlẹ̀ ìlú ṣe rí pé ṣé owó kan ló lọ lára olúwẹ̀ yìí o. Mo fẹ́ fowó ọmọ yẹn, mo fẹ́ fi rajà sígbà ni o. Gbogbo àwọn gògóró yẹn ló ti tán o, àwọn gbó yẹn náà ti tán mo fẹ́ fi rajà o. Àmọ́ ọmọ tó wọlé yẹn, wọ́n fojú yín rí màbo wo.
Mọ̀ pé èèyàn ọmọ Mushin ni mí o, èèyàn onírun pípọ́n ni mí o.
Ọmọ Mushin rèé, ọmọ olúwa láàrin, ọmọ mo fọ́ o, píkítọ̀ mi rèé, píkítọ̀ mi rèé, mo dáràn o.
Ọlọ́run ò lè ní wàhálà, Ọlọ́run. Ẹlẹ́gbọ̀n Ọlọ́run.
Ọmọ Mushin. Ẹjẹ́ ń park, ẹjẹ́ ń park.
Gbọ́ ṣọ́ báńkà ọ̀díà àwọn eléyìí ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣó ti rí èní lásán, a máa bìzàbìzà ó ṣọ̀ ẹlẹ́gbọ́n àgbà.
Ọmọ Mushin.
Ẹsẹ̀ méjì fèrè ọkọ̀.
Ọmọ Mushin.
Olóòṣà.
Ó pọ̀. Kí ló ṣẹlẹ̀? Ọ̀gbọ̀n ibo lẹ̀ ń lọ tẹkọ̀ ń rìn inú òrùn lọ yìí?
Lọ́bi ọkàn ọ̀rẹ́ mi tún ta ẹ̀ṣẹ̀ mú dádúgbò yìí. Ó kàn ní bóyá òun fẹ́ wo bí gbogbo àdúgbò wa ṣe rí ṣóye yín. Mo dẹ̀ yẹ kó yé pé junction by junction lọ̀gá wà o, kó má lọ máa rò pé òun kàn lè máa ṣe bó ṣe wò òun ládùúgbò. Nǹkan mú káàkiri gbogbo àdúgbò náà ni kò béwu dé.
Ó necessary kẹtì ẹ̀ mú rìn ládùúgbò ìyẹn necessary, kò sí wàhálà. Kí lẹ wá ń ṣe mí ń wò pé bóyá tó bá tẹ bá ṣe gbogbo ìtẹ̀ ṣe tán tó bá dọwọ́ alẹ́ bóyá kí n tiẹ̀ gbé yín jáde àbí kí lẹ rò?
Ṣe alẹ́ ní àbálẹ̀ ọ̀la?
Irọ́ o, tèmi ní.
Èní àwa available.
Mama, àwa available. Ayé wà gan.
Tó bá ti sọ pé àwa available, àwa available náà ni àwa available.
Ìyẹn máa tiẹ̀ dákẹ́ wà available, ó ti yé yín. Wọ́n ṣe Lizzy náà máa tẹ̀lé yín.
Tí gbé bá pa ìka àwọn àtẹ̀lé ni.
Òun tiẹ̀ ló gbọ́dọ̀ tẹ̀lé yín, bọ̀ tóun bá ti tẹ̀lé yín ẹ̀ má jẹun ẹ.
Kò lè wà available o. Àwa gbọ́dọ̀ wà available kóun náà bá lè wà available.
Ẹ kò sí wàhálà. Ẹ mo ní kí náà ní ẹ jẹ́ máa.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ dá padà. Èmi ti sọ fún ẹ̀mí ẹ̀ dẹ́sìn pé Ọlọ́run aláàkú àǹpá máa bìzàbìzà. Ẹ drop something now, kẹ má ṣe bẹ́ẹ̀ ẹ nà. You dey whine us.
Bring something.
Ẹ ó yé mi náà, ẹ ìgboro lèmi náà ó yé mi. Ṣé náírà lẹ fẹ́ àbí dọ́là?
Ààrẹ àpé dọ́là ẹ̀ dọ́là pọ̀ ló lè ṣe.
Kò pọ̀ ó bọ̀ máa ṣe ní á. Lizzy dẹ̀ wá pẹ̀lú ẹja ṣe báyìí, Lizzy wọ́n gbà. Ẹ Ìran náírà mo fẹ́ fún wọn.
Ẹ mú kejì Àwọn ẹ kọ́kọ́ mú ọ.
Ẹ má wọrí, ẹ̀yin náà ṣe kọ́.
Ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ lè lọ o.
Ah, kí ló ṣe Ah.
Ẹ lè lọ.
Wá, kí ló ṣe?
Ẹ ká, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ̀gbọ́n. Ó dáwó padà wà lálẹ́ nìyẹn o.
Ẹ
Ó ti wá, ẹ ti rí.
Ṣé Lizzy?
Ẹ àná ó ti wá, ẹ ti rí, ó ti jókòó sẹ́gbẹ̀ẹ́ yín.
Ah, ẹ ní jó wa.
Ó yá, dáwó padà fún ọ ká máa lọ ibi tá à ń lọ.
A máa ṣe bẹ́ẹ̀. Ó ti ṣe dáadáa lẹ́ǹkan tẹ́lẹ̀ náà. Ó dẹ̀ tún sáré náwó sí mi ń sìn.
Màmá ti ní ká dá padà, báyìí sì ní ká dá nǹkan padà, máa dá padà.
Ẹ ṣe tẹ bá dá padà, ṣé Lizzy máa wá lálẹ́?
Àná àbó ti wá, ẹ sọ pé àwa wà. Ẹ mọ̀ wọ́n ní àwa wà. Ẹ sọ pé àwa wà.
Àwa wà.
Àwa wà. Ẹ ó ti wá, wà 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 ní.
Ẹ ó yé mi, ó yé mi, ẹ gbà. Inú mi ò dùn sí kejì o. Inú mi ò dùn sí kejì.
Ẹlẹ́gbọ̀n àgbà Ọlọ́run. Iyì.
Lizzy lálẹ́. Ẹ kò sí Dandan kọ́ ni kẹ́yìn wá Lizzy lálẹ́.
Bọ̀ lálẹ́. Ẹ kò sí wàhálà. Ọlọ́run, kò sí wàhálà.
Okay. Kò sí wàhálà, kó má bàa sí náà ni. Wàá rí i pé ariwo inú ilé yẹn pọ̀. Mi ò dẹ̀ nífẹ̀ẹ́ nǹkan tó jẹ́ pé a ní lè gbọ́ra wa yé, tó jẹ́ kí ni pé ká máa bọ̀ níta.
Okay.
Nǹkan tí mo fẹ́ sọ kò ń ṣe nǹkan tó pọ̀. Bó ṣe ń wo mi, èèyàn jẹ́jẹ́ ni mí o. Mi ò fẹ́ràn wàhálà.
Okay.
Mi ò lápọn. Nígbà tí mo ti wá rí ẹ ni mo ti ń wò wípé, ah, oh my God, ah, obìnrin lórí báyìí, ah, kí ló dé tó ò lè jẹ́ aya mi? Mi mọ bí mo ṣe fẹ́ sọ fún ẹ nítorí pé mi ò lápọn. Mo jẹ́ pé, ah, bí a kì í tiẹ̀ pàtìjú tì pé kí n kúkú explain ara mi fún ẹ, wàá lè wá nǹkan ṣe sọ̀rọ̀ mi. Mo nífẹ̀ẹ́, mo fẹ́ kó máa fẹ́ mi. Àjẹjẹ a máa ń tọ́jú èèyàn lé wa o. Yes. Àwọn míì tiẹ̀ máa ń pè ní dídìrín, wọ́n á ní, "Ah, ilé yín yẹn ṣe wáyà dídìrín báyìí, kò sí nǹkan tẹ́ lè ṣe fóbìnrin." Máa sọ fún wọn pé ẹ fílẹ̀, báwa ṣe ń lo gbèsè ayé wa lọ́dọ̀ títí wa nìyẹn. Tó bá wùn ẹ̀yin kẹ́ máa fi àjẹ obìnrin, torí mi mọ̀ pé nǹkan ẹlẹgẹ́ lobìnrin, a gbọ́dọ̀ tọ́jú yìí. Ìwọ lè máa mọ̀, èmi mọ̀ pé nǹkan ẹlẹgẹ́ ni àwọn ọkùnrin bíi
Dọ́là. Ẹyà yìí, bàbá mi, yé. Dọ́là. Gègé. Èèyàn tí a. Èèyàn tí a.
Kí ló ṣẹlẹ̀?
Wàhálà.
Lórí bí ọ̀gá tí a ń kà ọ̀gá òṣì.
Ó wà nínú ilé.
Ọ̀gá tí a.
Ó wà nínú ilé.
Okay. Okay.
Ṣé wà pa? Ṣé wà ókè? Báwo ni gbogbo ẹ̀?
Golden girl.
Sí ẹlẹ̀.
Golden girl. Ah, yeah.
Ah, tí wọ́n bá ti nice ládùúgbò, gbogbo àwọn ọmọ àdúgbò, àwọn ọmọ kéékèèké, wọ́n á fẹ́ kíyàn. So mi ò ní choice. Wọ́n ṣe wáyé, àwọn ọmọ àdúgbò, àwọn ọmọ kéékèèké àdúgbò wa ni, but wọ́n fẹ́ràn kó máa bá mi ṣeré. Ẹ̀yìn bá wọn ò tún ṣeré tó báyìí o. Èmi wà nù wọn á kọ̀ fún mọ́ mi lọ́rùn lójijì, ó máa fẹ́ faṣọ mi yá bó ó mọ̀ kí mi ò ní sọ̀rọ̀ ló máa ń jẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀. Wọ́n ń ṣe bẹ́ẹ̀ fún gbogbo àwọn ọkùnrin mi o. Tó bá rẹ́ lómi bá wọn kọ̀ tẹ̀kọ̀ máa lọ́n tí wọn ni wọ́n tó ló jẹ́ pé wọ́n mọ̀ pé èmi ti ní sùúrù jù, mo dẹ̀ máa ń bá wọn ṣeré.
Ẹ bọ̀, ó ṣe wá jèmi ló fẹ́ fẹ́. Tó bá sì mú kan nínú àwọn tó wọlé ń sìn, ẹ máa fit ara yín. Ó mọ̀, èmi ò like problem.
No, wọ́n ń ṣèyàn tí mo lè fẹ́. Yes, wọ́n ń ṣèyàn tí mo lè fẹ́. Èmi sùúrù mi ti pọ̀ jù, àwọn náà ní sùúrù rárá yìí. Sórí pé àwa méjèèjì ò lọ́pọ̀ bó tó bá wò wọ̀, wá rí pé sùúrù náà pọ̀. Irú sùúrù tó ní lèmi náà ni nǹkan tó fa nìyẹn.
But I hope tá bá bẹ̀rẹ̀ sí ní date, mi ò ní ní problem. Ó ṣáà pọ̀, ọmọ jẹ́jẹ́ ni mí, mi ò lè jà o.
Kò sí nǹkan tó jọ, ó lè ní problem. Bí mo ṣe wà yín sí, tí wọ́n máa ń jà mí sí, màmá sá lọ ni. Àwọn èèyàn máa ń pè mí lọ́lẹ̀ ní school, wọ́n á ní ọ̀lẹ ní ọ̀lẹ ní ẹmu ní ẹ fi lẹ̀, torí pé mi ò fẹ́ wàhálà ni.
Okay, I'll think about it.
Àánú má tún máa ro o. Tóbìnrin bá ti sọ fún yàn pé òun máa máa ro ọ̀rọ̀ ẹ, it's coming nìyẹn.
Jẹ́ kí n lọ Jẹ́ kí n lọ.
Má tún máa ro ó.
Stop it.
Kò sí nǹkan tí mi lè ṣe fún ẹ.
Eh?
Yes. Tó bá ní kí n dọ̀bálẹ̀, mo lè dọ̀bálẹ̀. Ilé wa, orí wa ti dàrú tá a bá ti róbìnrin gidi. Yes. Bó ṣe wà, kò síṣẹ́ tó rán mi tí mi lè jẹ.
Ìwọ gbé mi yẹ̀wò ń sì sọ fún mi pé kí n bẹ́ẹ̀ bọ́, ah, sorry.
Yeah, ma.
Ẹlẹ́ ọkọ mi.
Yes, ma.
Wàláì. Ojú tí mo fi ń wo ẹ̀kọ́ mo bá ẹ̀. Mo ti rò pé bóyá o fẹ́ ṣe ike ni mú ẹ tó máa máa gbé mú, àmọ́ o ṣọmọ bẹ́ẹ̀. Mo fẹ́ kiri ẹ̀ ní lọ́kàn. Àti wípé ojú ọmọ tí mo nífẹ̀ẹ́ sí. Torí ọwọ́ tó nà sọmọ mi.
Yes, ma.
Ó jẹ́ kí n like ẹ̀. Èmi ti kọ́kọ́ rò pé bóyá àwọn ọmọ, àmọ́ ìwà ẹ fi yé mi pé ọmọ gidi ni ẹ́.
Yes, ma.
Ilé eré ló ti jáde. Lóòótọ́ mi ò mọ àwọn òbí ẹ o. Ó ìgbà tó bá fọ̀rẹ́ rẹ hàn kí n tó mọ irú èèyàn tó jẹ́.
Yes, ma.
Ìwà ẹ fi hàn mí pé ìbí rere ló bí ẹ. Á dẹ̀ dáa fún ẹ.
Àmín ma, àmín.
Wá gbọ́ o. Sórí ní àdúgbò wa yìí.
Yes, ma.
Enemy pọ̀ ju friends lọ o. Ọ̀tá pọ̀. Wọ́n lè pè é sígbà ọmọ ìyá yẹn tó ń bá rìn kí ni á dà wọ́n lóhùn o.
Yes, ma.
Irọ́ náà ń pa o. Àbí ìyá yẹn gbàgbà á dà wọ́n lóhùn. Ṣó ti gbọ́? Inú mi dùn bó ń bọ́mọ mi ṣe. Ó yọwọ́ ìfẹ́ tó dáa sọmọ mi. Lọ́wọ́n á dẹ̀ wá pẹ̀lú ẹ.
Àmín ma. Wọ́n tí ẹ bá mi sọ anything.
Àbí wọ́n ti bẹ́ẹ̀ sọ?
Rárá ma, kò sí anybody tó bá mi sọ anything ma.
Bí wọn bá yìí sọ, tó bá sọ, ibi tí yá ṣe ń sọ lẹ́fẹ̀ẹ́ yẹn, wàá kéré oko délé.
Àmín. Àmín ma.
Nítorí kọ́pà ló wá ṣe ń bí, wá sí ìjọba. Nígbà tó bá parí tó padà lọ́lé, ó kéré oko délé ni.
Bẹ́ẹ̀ ni ma.
Àkéré oko délé.
Àmín ma.
Ògòdó ayé ò ní lù fún ẹjọ́.
Àmín ma.
Gbára Ọlọ́run.
Yes, ma.
Gbogbo tá à ń bọ̀ sọ́tọ̀ da ọ̀ìbọ̀ gàrí òde, a máa mọ̀ dúró dọ̀ ọ̀gá rẹ̀. Ṣé mo jó ń gbèsè lójú ọ̀gá rẹ̀?
Ó láwọn gan.
Kò sí wéré.
Láyé ká sàn jàre.
Kọ́ta kínní fún wa.
Ajé o, orí kankan.
You collect your money back.
Ibi tí mo ti kókó, ẹni tó gba bẹ̀rẹ̀, tí máa wọṣọ kọ́bà. Aṣọ kọ́bà ni mo máa ń bú ẹ láti rí ibi ọmọ kọ́ lẹ́yìn tó tó yìí.
Fast, fast.
Jẹ́ pé sákìyèsí tí ò yé. Tọ́dọ̀ lójú á. Ẹ̀yìn rẹ̀ mọ̀ ń rí o.
Change.
Adé ò jẹ́ lè
Thank you.
Ẹ rọra mọ́.
Ẹ káàsán.
Ẹ má bínú. Ẹ dákun, mo fẹ́ gba ìṣẹ́jú 2 nínú àkókò yìí. Ẹ má bínú o.
Okay.
Ẹ dákun. Mo máa ń rí yín pẹ̀lú ẹ̀yìn ògo Musin ládùúgbò. Ṣùgbọ́n èmi yìí sábà rí wájú yín. Adé ní sẹ́sẹ̀ sọ fún mi pé àǹtí kọ́pà tí mo ń tẹ̀lé ògo Musin kí inú. Ẹ dákun, bó lẹ ṣe jẹ́ sí ògo Musin náà?
Ta lẹ́yìn?
Ṣé mi? Ará àdúgbò kan náà jọ ni wá. Àjọ wà ládùúgbò ni, àmọ́ èmi máa ń rí yín tẹ́ bá jọ ń lọ. Mo fẹ́ pè yín sáwọn àkíyèsí kan.
She's my friend.
Ọ̀rẹ́ yín ni? Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ìrí tẹ́mi rí yín yìí, ẹ̀yin tí wọ́n bí ń léere, tí wọ́n tọ́ ń léere ni o. Kò wá yẹ kẹ́ mọ́ bá rú ọmọ àbí ìpa bẹ́ẹ̀ rìn o. Tó ti yé yín, àkíyèsí tí mo fẹ́ pè yín sí ni pé ṣé rí bẹ́ẹ̀ tí ń wo, ẹ má bínú. Bọ́rọ̀ sí ká ńlá sí ni. Bẹ́ẹ̀ tí ń wo Ògo Musin kì í ṣẹ́ni tẹ́ lè bá rìn o. Tẹ́ ẹ bá ń gbọ́ ọmọ pọ̀ bí ọ̀sán bọ́, Ògo Musin ni. Ṣé rí bẹ́ẹ̀ tí ń wo Ògo Musin, òun ni Mùsù kí lóòjọ́ súná rẹ̀ tó sọ pé yíyáun ọmọ àánú ìní Mùsù ń sọ. Tó ti yé yín, bó lẹ́yìn tẹ́ wá gúnrégé dáadáa, yìí bó lẹ́ẹ̀ tí mọ́ bá rú ọmọ rífrat yẹn rìn. Rífrat ní ìyá rẹ̀ tẹ́ ń wò, àní apá bàbá rẹ̀.
Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ṣé ẹ níṣẹ́ ṣá?
Ṣé mi? Mo níṣẹ́, I'm a working class.
Ẹ níṣẹ́. Ẹ mọ̀ nǹkan tí mo ṣe sọ bẹ́ẹ̀. Ṣé tẹ́ bá ti rí ọkùnrin tó ń ro ẹjọ́ tututututu, you talk too much.
Ètè ológìní ta rẹ̀ là ń lọ fún. Ẹ́ àti kọ́pà. Sọ̀tán, sọ̀tán, mọ̀ gbọ́, mọ̀ gbọ́, mọ̀ gbọ́, tí mo ń dùn mí lọ́rọ̀ àwọn èèyàn nu o. Àkíyèsí tí mo fẹ́ pè fún gẹ́gẹ́ kò dúró gbọ́ o. Èmi fẹ́ sọ fún pé àgùntàn tó bá bá já rìn yọ jẹ̀gbẹ́ ni o. Bó ṣe ń wò yìí, ṣé bí sì múra dáadáa nísìnyí tí ń dún tí ń kun gbogbo ẹ̀ tí ń dúró lára rẹ̀. Ebó làárẹ̀ ẹ̀yìn ló náà fi bẹ̀rẹ̀ tiẹ̀, bó ṣe sẹ̀yìn bí ẹrú bọ́ kọ̀rọ̀. Tí òun náà bá padà tó bá wọnú rẹ̀ tán, tó bá wọnú rẹ̀ tán, ọmọ yóò mú gbó jẹ mọ́ lọ. Ebi lójú rẹ̀ sì mọ́lẹ̀ dáadáa yìí. Kò sí wàhálà.
Fóònù lè jọ ní mo wá àwọn máa tẹ fóònù tẹ fóònù pé it's not good.
You understand?
It's not cool.
Ilẹ̀. Mo sọ fún ẹ pé not now, jọ.
No, now.
Ó mọ̀ pé torí nǹkan tí mo fẹ́ ṣe, ó máa ń dà kí ẹni tí wọ́n méjì bá lọ́ọ̀rọ̀ àwọn kò ṣe láàrin. Ó mọ̀ pé wọ́n máa ń jẹ́ kí ìfẹ́ tó deep ju bí wọ́n ṣe nífẹ̀ẹ́ ara wọn tẹ́lẹ̀ lọ. Mo fún obìnrin sí obìnrin gidi bí irú tiẹ̀ yìí, ó máa ní mind pé ah, ọ̀wọ́ ẹ̀dẹ̀ tí ó ti rí wọn, ó ti bá mi ṣe pọ̀ sínú mi tó bá ọkùnrin kiri mọ́. Oh yes, but tó bá ti sí yẹn bẹ̀, tí ó bá ní òun fẹ́ ọ̀bọ yẹn mọ́, kò lùzọ́ bá sọ pé kò sí nǹkan tó ti dùn àti ẹ̀kọ́.
Yeah, but obìnrin àtọkùnrin ló ní láti ready. You are ready, I'm not ready.
Jẹ́ àjọ rédí náà. Please stop jọ.
Yes, stop.
Má jẹ́ kí n fi lẹ́nu àwọn.
Ṣé wọ́n fẹ́ rape mi ni? No.
Ṣé mo fẹ́ láṣọ yá ni?
I'm not ready, please. I'm not ready.
Kí ló tó ń ṣe báyìí náà?
Jẹ́ kí wàá tètè máa lọ́lé.
Ilé báwo? Ilé báwo náà? Kí ló tó ń ṣe báyìí náà? Kí ló tó ń ṣe wo fi nílẹ̀ à? Wo kàn jọ.
Stop! Stop it! Stop now! Ah! Ṣó fẹ́ rape mi ni? Ah!
Kí ló ń ṣe ẹ́ náà? Ó yá, ó yá wá. Ah, ó yá wá.
Àwa ọmọ oró, ọmọ olówó mi, rich babe vibe. Wá, kí ló ṣẹlẹ̀ nǹkan? Kí ló ṣe? Kí ló tójú ẹ kọ́ rẹ lọ́wọ́? Kí ló ń ṣẹlẹ̀? Gbé mi débẹ̀ mú kò mí. Kí ló ṣe ẹ́?
Ṣé kò ṣe wèrè ẹlẹ́gbọ̀n àgbà tó introduce mi, àbí kílẹ̀ ń pè wọ́n dọ́là? Díẹ̀ ló kúkọ rape mi lónìí. Ọlọ́run ló yọ mí. Mo sọ fún wọn, tó bá ṣe ọlá ẹ̀tọ́ jẹ́ máa fọ́gò mọ́ wọn lórí tó máa kú dànù ni.
Ẹlẹ́gbọ̀n àgbà, ẹlẹ́gbọ̀n àgbà wò? Kó yé mi kan tó ń sọ. Ẹlẹ́gbọ̀n àgbà wò?
Rapist tó introduce mi sí, dọ́là àbí kí ló ń jẹ́?
No, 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 má sọ fún mi pé ẹlẹ́gbọ̀n àgbà ẹ fẹ́ jápátá ẹ̀. Ọ fẹ́ jápátá, ọ fẹ́ tutù pòpòpò. Ah, olórí burúkú máa yẹ ẹlẹ́gbọ̀n àgbà yẹn o. Mo gbé, mo gbé, mo gbé, mo gbé, mo gbé, mo kú, mo dáràn. Ẹlẹ́gbọ̀n ẹ fẹ́ rèpù, ọ fẹ́ jápátá ẹ̀. Ẹ fẹ́ jápátá Lizzy, èèyàn tèmi. Ẹ èèyàn tèmi, ọmọ Mushin. Ó yá, kò sí wàhálà, yá nìṣó níbẹ̀. Ó yá nìṣó níbẹ̀. Tí màá fọ́gọ̀ 2 by 2 mẹ́gbọ̀n ẹ̀ lórí Ọlọ́run aláàpá. Kọ́ sọ pé mi àní kí ọmọ Mushin kọ́ ni mò ń kí. Ó dà ikú lórí burúkú ni wọ́n. Ó yá nìṣó mẹ́.
Kí tún lọ síbẹ̀.
Nìṣó níbẹ̀.
Mi ò lọ, ìwọ ni kò lọ síbẹ̀.
Problem tó ní náà ni wọ́n á ṣe mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́ náà ni. Gbọ̀tẹ́ yóò fẹ́ ya pátá ẹ̀ tó yẹ kó ti kíkà bọ̀ wọ́n lójú. Tó bá kíkà bọ̀ wọ́n lójú, kó lọ́wọ́ mú, kó lọ́wọ́ wọ́rùn bíi chicken. Kó lọ́rùn wọn dànù. Tó bá ní kẹ́ já ẹ̀ ní já ẹ̀ máa ṣe bẹ́ẹ̀ wọ́n mi olórí burú ọkàn. Ẹ bọ̀ ẹlẹ́gbọ̀n àgbè mi àti yín ní ládùúgbò Ọlọ́run.
Ẹ̀ ń bígì òun ni.
Ṣọpẹ́.
Tó bá jù báyìí lọ, kúkú mọ̀, máa ń ṣe gẹ́gẹ́ bí ẹ̀tọ́ ọmọ onílùú náà, ó yẹ kẹ́ ẹ mọ̀.
Àlàyé ó ní láti pè because wọ́n kò ní fẹ́ ṣe mákámáyà, ìtumọ̀ ẹ̀ ni pé tó bá ṣe mákámáyà máa ṣe ẹ́ máyàmáyà.
Ẹ ó máa pè ìgbà tí mi ṣe Ìjẹ̀ṣà lu èrè mi ì ń ṣọmọ Ìjẹ̀ṣà máa ń kawó ni á pè mi ilé ẹ̀ṣọ́ṣọ́ máa lóbi kí n jókòó.
Ìtumọ̀ Ìjẹ̀ṣà máa ń ṣe bálabàla.
Rárá o, mi bálabàla kẹ̀.
Àbájọ dẹ̀.
Mi ò sometimes ẹ, àmọ́ Ìjẹ̀ṣà ń dáa gan, àmọ́ wọn kì í mọ iye.
Kọ́dí ẹ lọ máa ṣiṣẹ́ lọ lórí ibẹ̀ yẹn, àmọ́ tó bá tún yọ jẹ́ kí n mọ̀.
Àrùn yàn nìyẹn, a máa yọ òróǹro kúrò lára ẹran ni. Ṣó mọ iye owó?
Mo trust ẹ, kò ní láti kà.
Wọ́n máa fún ẹ ní ìlàjì sí wa máa sọ pé bá.
Ẹ ṣe.
Ọmọ Iléṣà mọ iye owó.
À ń ṣe Iléṣà ló ti wá.
Ẹ nà.
Ẹ ra bàbá oníyàn.
Ilẹ̀ ilẹ̀ wá mi ì tí ì rówó àwọn ọlọ́jà yẹn.
Bàbá, àwọn yẹn kàn ń ṣe bálabàla, kàn lọ ń ṣe pátá ni.
Yẹn tí máa gbọ́ ọ̀kan tó sọ lọ́ọ́ ṣò pátá yẹn.
Ọ̀gá mi ti sọ tẹ́lẹ̀ kọ́ ẹ̀ka wọnú ọ̀bọ̀, òun náà ló ní ká dúró dé yìí. Ó dẹ̀ sọ pé aláìgbọ́n máa para.
Tó bá ti dọ̀rọ̀ owó lè dúró dára yé go ahead ti wà ńlẹ̀.
Ẹ tà wọ́n, ẹ tà wọ́n, ẹ tà wọ́n.
Dúró wò.
Ẹ tà wọ́n, ẹ lọ, ẹ tà wọ́n.
Dúró wò, àmọ́ ẹ̀ tàn lọ́wọ́ kan kéré gan.
Kọ́dí. Ó pọ̀, ó pọ̀, Kọ́dí.
Báwo ni?
Kọ́dí.
Ẹ̀yin ni ṣé ẹ wà?
Kọ́dílà.
Ó ga jù, à ń bọ̀dẹ̀ ń dàgbà.
Pàdé mi á fà.
Kí nìyẹn?
Àròwọ̀ ẹ̀ ò tí ì pin dọ́dọ̀ tiwa. Àwọn tí ìlànà ògo ohun ṣe àbí kí ló ń ṣẹlẹ̀ sọ́dọ̀ wa ló ń lọ ni.
Kí ni nǹkan náà?
Every record dry.
Ṣé òkè pé ó tí mo lọ fún àwọn bígì lẹ́ ń sọ? Ó ẹ̀yin ò ní fẹ́ tẹ̀. Orí ògo Mushin kò ní fẹ́ dàrú. Àwọn tí mò ń fún lówó, àwọn ọmọ onílùú ni mò ń fún lówó. Kì í ṣe àwọn afẹsẹ̀rìnwá bí ògo Mushin. Àtẹ̀yìn tó lọ fi tó ìfẹ́ kù kó yín wá bóyá bí ẹ ti ń ṣòṣì káàkiri nílẹ̀ Haúsá àbí ilẹ̀ Ìgbò tẹ́lẹ̀ tẹ́ wá ya wèrè tó wá láyà màtàǹgà. Àbí kì í ṣe bẹ́ẹ̀, owó tí mò ń pín lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn ọmọ onílùú à ń fún o, àfáwọn ògo àti wèrè Òṣòdì, àfáwọn. Kí ló tún kù tó fẹ́ sọ?
Sọ ọ̀rọ̀ tó sọ ìṣòro tó ń ṣojú ògo.
Wọ́n bí yá ẹ̀, wọ́n bí yá ẹ̀
Kò ní dá fún ìyá ẹ̀. Olórí burúkú ọmọ ṣọmọlẹ̀ yìí, àwọn nǹkan náà dẹ̀ pẹran ṣúlẹ̀, àwọn àfáà jókòó tó tán bí ẹ o. Àwọn tó kó sí àjọ tán bí ẹ wò ní soríire. Ó rí onínú gold.
Wọ́n máa bọ̀ tálíọ̀.
Olórí burúkú.
Olórí burúkú. Wọ́n bí yá ẹ̀. Ó lè dá sọ́tọ̀ wọ́n lọ́kọ̀ kọ́kọ́. Máa gún díẹ̀, máa gún ju ẹ̀, máa gún díjà ẹ̀.
Hello, báwo ni? Ẹ mo ti fẹ́ dé ọ́fíìsì. Ẹ mélòó náà wá jálè ní báyìí? Márùn-ún. Ah, ẹ dẹ̀ sọ fún mi pé 10 lẹ máa já o. Anyway, ó dáa. Ẹ ti rà láti òun. Ok, ó dáa. Ẹ ṣé. Ẹ pàdé mi lọ́fíìsì later. Àdé máa yanjú ẹ̀. Ok, ó dáa o. Ah, màámi. Ẹ kúrò lẹ́ má bínú jàre.
Ẹ kọ̀rọ̀ ajé.
Ẹ ra wọn.
Ẹ wọ́n ya.
Ẹ pọ̀ ládùúpẹ́.
Lọ́wọ́ àgbà.
Àmín. Ẹ ra mọ̀.
Kí ni jàre? Ẹ tí mo wá fún náà ò pọ̀. Mo fẹ́ béèrè pé ọkọ̀ yẹ̀pẹ̀ yẹn èló lẹ̀ mú?
Màámi, ẹ fẹ́ máa ṣòwò ni?
Torí ìgbà tí n bá fẹ́ kọ́lé mi, kí n lè mọ iye tí ẹ̀ ń tà.
Ẹ ló póríṣiríṣi o, pé èló lẹ̀yin ní.
Mo ti jẹ́ pé igbá mi yẹn ó ń gbòòrò díẹ̀ nù.
Kí la máa wá ṣe báyìí o?
Èmi tí ẹ sọ pé kẹ́ fún mi lówó, àwọn fẹ́ bá fún mi ní.
Oúnjẹ ọmọ nìyẹn.
Ṣé ìyá mi?
Ṣé káàṣì lẹ fẹ́ ni àbí transfer?
Màámi! Màámi, wàhálà ti ṣẹlẹ̀, wàhálà, wàhálà, wàhálà! Màámi, wàhálà, wàhálà, wàhálà! Nǹkan ti ṣẹlẹ̀, màámi, Ọlọ́run! Ọlọ́run! Ọlọ́run!
Kí ló
Kí ló ṣe màmá? Ẹ wá ń bí! Ẹ jẹ́ gbogbo nǹkan tí mò ń sọ pé wàhálà ti ṣẹlẹ̀, ṣé ẹ̀ lè wá dá sí tó wà lẹ́yìn?
Mo mi ò fẹ́ wò.
Ẹ kò sí wàhálà ń gbà ẹ̀. Màámi, olórí burúkú agent àbí kí á tẹ̀lé àbí kí ló ń pè yẹ? Ó má máa ṣòfò, orí burúkú máa máa ṣe. Ó yá, ó yá, jẹ́ kí n explain fún yín. Sẹ́ni believe ń gbé wákalẹ̀ ń bì kan. Mo dẹ̀ dé bẹ́ẹ̀ pé ó yá o. Ó yá, fún mi lówó tèmi, fún mi lẹ́tọ̀ọ́ mi tó tọ́ sí mi o. Eléyìí máa sọ fẹ́ mi pé àkóyí náà tí iná ti pé kò máa sí kọ̀ọ̀kan. Sẹ́ni kó ti ṣòfò bẹ́ẹ̀ yẹn?
Ní kọ́ọ̀tù.
Ọlọ́run. Ọlọ́run, kí ni màá mi máa ń ṣe yí ọ̀tọ̀? Kò ní máa ní problem o. Màámi, kan tí mò ń tẹ̀ láti sọ kọ́ ní ẹgbẹ́ kò ní máa ní problem, Ọlọ́run.
Ẹ farabalẹ̀. Èmi ní sùúrù fún mi. Ẹ jẹ́ kí mi gbọ́ tẹ nǹkan tẹ kàn bàjẹ́ mọ́ mi láàárọ̀ lẹ́yìn ìyẹn nìkan ló dùn mí. Ẹ ti bá a kọjá mọ́ mi lára.
Màámi, ẹ fi gbogbo yẹn lẹ́mọ̀ ń tẹ̀ láti sọ fún yín pé kò ní ṣe nǹkan tí ó dá fún mi.
Ó dà, ẹ fẹ́ wọlé ilé onílé ẹni tó bá ẹni tó
Olójà lọ.
Bóyá gbà tó notice ni. Má jẹ́ kó kẹ́nìkan, gbogbo wọn pátá ni kó fún pátápátá láì ṣe kẹ́nìkan.
Tí ẹni tó ń bẹ̀bẹ̀ ńkọ́?
Tó ń bẹ̀bẹ̀, àtẹni tó bẹ̀bẹ̀, àtẹni tí ò bẹ̀bẹ̀, gbogbo pátá ni kó lọ fún. Má wà pẹ́, má lọ sùn o. Ok, má pẹ́, kó pín kó kárí wọn o. Ẹ̀yin, a máa rí yín, chief tenant.
Ìyá wa kò tún fẹ́ sí, torí mo mọ̀ pé nígbà tí n bá ti ṣàlàyé ohun tí mo torí ẹ̀ wá tó ti ṣẹ̀tọ́ ẹ̀, kò síjà. Àyè má ṣe nìkan ló lè dàgbọ́n mi sí omi òtó. Ọmọ mi ló dé, ó kọrin kan sí mi létí, orin náà já mi nú jẹ. Ó ní Gbogbo ayé ló ń pín lówó tó dẹ̀ fún un lẹ́tọ̀ọ́ tòun tó kàn wọ́n tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́, ṣé kìí ṣe owó property tata lọmọ yín expect pé ká fóun nínú ẹ̀?
Má kú má sọnù, òun gan ni o ò fún lẹ́tọ̀ọ́ tiẹ̀.
Ẹ̀tọ́ wo ló ní bẹ́ẹ̀, màmá? Níbo ló ti ń pín tajá tó ń kan lè mọ́mù? Ẹ dákun, ṣé pé ẹ mọ̀ yàtọ̀ nínú June àti July rárá ni? Ẹ iṣẹ́ ọmọdé, ẹ ti dàgbà, ẹ ṣáàṣì pé kòkó nìyí rárá màmá. Àwọn tá à ń fún lówó tí mo fún lówó ṣe ti ń gbọ́ màmá, bóyá kẹ́ ẹ lo cotton board ṣe ń gbọ́. Àwọn ọmọ onílùú tó jó rìjìnà tó ń forí rìn délùú tí ì ṣe bí ọmọ tí yín àtẹ̀yìn tẹ́ ẹ jọ fẹsẹ̀ rìn délùú là ń fún lówó. Kó dẹ̀ lè papọ̀ mọ́ra wọn, ẹ má dà pọ̀. Mo pẹ́ ń lé, ó yàtọ̀ sí pé n tó jẹ́tọ̀ tèmi kò í ṣẹ̀tọ́ ẹ̀yin àtàwọn ọmọ yín tàbí fún yín nìyẹn. Kò sí nǹkan mi, èwo ló kù tẹ́ tó fẹ́ sọ?
Kí ni gbọ́nà? Ta ni farabalẹ̀ ń pìtàn ìtàn ọ̀rọ̀ fún ẹ wípé mi kìkì ṣẹ̀tọ́ mi? Tí wọ́n mọ iye ọdún tí mo ti wọnú ìlú yìí? Gbà tí ò ṣẹ̀tọ́ mi, tèmi ò ṣọmọ nílùú. Kí ló dé tí wọ́n á ń pè mí sí mítìnì ilé baálẹ̀?
Àwọn tó ń pè yín lórí wọn ò pè. Ṣé bí ngbà tọ́rọ̀ bá tán tó bá dọ̀rọ̀ dáadáa pé tọ̀ àwọn olóṣó ń jàrà máa ń pè yín, ṣọ́ pé yín sọ̀rọ̀ ní ọ̀dọ̀ baálẹ̀ rí? Wọn ò lè fogun pè yín màmá. N tó wọ̀n yín ní kálukú ní kẹ̀wé, ẹ má kọjá àyè yín o. Mo ì tí ń bu ọlá fún yín, ẹ má dàgbọ̀nsẹ̀ pọ̀ mọ́ omi, ẹ jẹ́ káwọn káyà tẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣé ẹ rí nǹkan tí mo fi lọ́wọ́ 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 yìí? Kò lè kàn yín pé yóò kàn mọ́ yín. N tó bá jẹ́tọ̀ sí yín ní kẹ́ ẹ mú, tó bá jẹ́ nǹkan tó yọgbọ́n ẹ fún aráàlú, aráàlú lẹ́yìn. Tó bá ní kán fún ọmọ ìlú, ó yàtọ̀ síra wọn. Màmá, ẹ má kàn mí lé ọmọ tí ń bọlá fún yín tipẹ́tipẹ́ o. Ṣé bẹ́ẹ̀ ṣé pàtàkì yín kú náà nìyẹn? Tẹ́ ẹ tọrọ lé, tẹ́ ẹ tún tọrọ sàárè mọ́tọ́ sin ọkọ yín síbẹ̀ yẹn. Ṣé ẹ rí wálé tẹ́ ẹ ń wò yẹn? Tẹ́ ẹ fọkàn tẹ́ ẹ bí ogún yẹn. Mo wá fẹ́ ta ilé báyìí, mo tún fẹ́ wú sàárè bẹ̀tà, kò sí tó ṣẹlẹ̀ yẹn. Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Àánú ẹ ṣe mí níta ní mo sì sáré. Ǹjẹ́ ìwọ ò gbọ́ nínú ìtàn pé ilẹ̀ tá a bá sin òkú kan sí, tá a gbẹ́ sáré ẹ̀bẹ̀, òkú yẹn ló ní ilẹ̀ ẹ̀bẹ̀ yẹn?
Àwọn tán kọ fún yín wọn, màmá. Màmá.
Wá túmọ̀ sí pé ọkọ mi ló ní ilẹ̀ ibi tí wọ́n
Ọkọ yín kọ́ ló ní. Màmá, ẹ wò ó, ṣé mọ̀ pé kẹ́ẹ̀rí mẹ́la gẹ̀kẹ́ má bímọ, ó dàjà wọn mọ òfò tẹ́bí lọ. Ọmọ wọlé ìyàbọ̀ ẹkún, ìkan ògbé kan ránṣẹ́, sọmọ nìyún. Ẹ kọ́ wò sọmọ nìyẹn, ó yẹ kẹ́ ẹ yóò kẹ́ ẹ mọ́ sunkún ni. Àwọn ọmọ yóò mọ ìjà, wọn mọ lọ sọ́gbà ẹ̀wọ̀n lójoojúmọ́. Ọmọ ẹlòmíì lọ raṣọ fún o, ó mú lọ sílùú òyìnbó, ọmọ yóò rí bí mú ìlànà ọmọ mi lọ sọ́gbà ẹ̀wọ̀n. Ṣé ẹ fẹ́ rí ilé ayé lò? Àwọn ọmọ yín gẹ́gẹ́ wọn wà rí ilé ayé ṣe, èyí wà mọ̀ kọ́tọ̀rọ̀ yìí kan. Màmá, ẹ má yẹn sọ̀rọ̀ sí àgbàlagbà tẹ́ jẹ́ ni o, àgbàlagbà tẹ́ jẹ́ ni. Ṣé gbó irun tẹ́ kó sórí tó dàbí òwú sí tóòfù tẹ́ kó bí kankan yìí tẹ́ ń fi wọlé o, gbogbo orú dàbí mọ̀bù stick tó ti fẹ́ já, kò sí kan tó kèmí màmá o, kò kàn mí o.
Sórí ọ̀rọ̀ ní ojoojúmọ́ báyìí tó ṣe pé fìlà pẹ́tẹ́kí wájú, tó ṣe gogoro bíi Tabiola lẹ́yìn, máa fi mú ẹ fọn, máa fi mú ẹ fọn.
Màmá, ẹ padà. Ṣé ẹ rí ìyá tó bí ìyá mi àkẹlẹ́ kan náà ń tà jẹ ni wọ́n kọ́ tó kú. Wọ́n kú, wọ́n tún gbàjẹ́ lé mi lọ́wọ́. Kò sí nǹkan kan tẹ́ ẹ ṣe. Ṣé ẹ rí irun ẹ̀kọ́ báyìí lè tú lára mi màmá? Èmi gbogbo fúnra yín, mo ti lọ lú òkè, mo ti lọ mí ní wa. Tẹ́ ẹ bá kọjá ìṣẹ́ tí ń gbọ́, máa bá yín fa òde. Màmá, ẹ lò lẹ̀ pẹ́ bọ́ta.
Wo, màá wá fi yí ẹ wípé sẹ́, èmi kò ní ṣerú ẹ̀ mọ́.
Màmá, ẹ jẹ́ kóbìnrin tàtọ̀ rìn, kọkùnrin tàtọ̀ rìn tí ó lò sí ìyá.
Àwọn mẹ́rin
Ó yá, ẹ jájọ fi lé wọ. Ẹ wò ó, màmá, ẹ jẹ́ kí mi sóòótọ́ ọ̀rọ̀ fún yín o, ṣé tí ń gbọ́ mi? Ọjọ́ kan tó bá tún gbìyànjú láti ṣe bẹ́ẹ̀, ẹ má yẹn wá débi ẹ̀ lọ́yà, ẹ lò lẹ̀ pẹ́ bọ́ta. Ẹ bọ́ títa ní ọ́fíìsì mi, kí ló ṣẹlẹ̀? Ẹ wò ó, ṣé ẹ rí tí ó bá fi yọ yín lẹ́yìn ẹsẹ̀ ní kẹ́ ẹ ṣe, ẹ bímọ sí yín o, ẹ sì gbẹ̀rú àkẹ́fọwọ́ sí. Tẹ́ ẹ bá kọjá àyè yín, ń jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé eégún ní kọjá báyìí, oníjàjìkẹ́. Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Màá fi yí ẹ wípé ẹnu belebele ló ní. Ah! O ò mọ mi o.
Kò síbi tí mo fẹ́.
Mo bẹ́ẹ̀ ṣe jẹ́.
Mo ti mọ̀ yín tẹ́ ẹ lógún ọdún àti Màmá, ẹ máa tẹ́ lọ́wọ́ àwọn tó ń taṣu, ọwọ́ àwọn tó ń tepo, ẹ máa tẹ́.
nǹkan. Ó ti kàbùkù.
Níbo? Màmá, ẹ wò ó, ẹ jẹ́ má ba laptop jẹ́, owó olé tẹ́ ẹ jẹ́ ẹ̀ tí ì sọ tán. Tẹ́ ẹ bá rọ́ọ̀kù ìbí àpò ẹ̀wà, màá ní kó bá mi fún olóró yín síta ni.
Wàláì, bàbá ńlá ọ̀tá ni mí.
Wọ́n sọ.
Béèrè mi lójú.
Kì í ṣe pé kí n tiẹ̀ béèrè. Pàrágà tẹ tàtẹ́ fi ṣe nǹkan àbí. Ṣé bẹ́ẹ̀ fọlẹ́ máa yẹ tẹ́ bá yẹ̀ ṣẹ́ wèrè tí bá fún yín nígbà yẹ̀ ẹ̀yọ kan, ẹ máa ní láti ẹ̀rẹ́ Port Harcourt wọ́n ṣe bẹ́ẹ̀ gba abẹ́rẹ́ ẹṣin ni. Máa bá yín fa wàhálà ẹ̀ lọ. Ẹ̀yà ìta ni. Tálẹ̀ kí ló ń ṣe yín? Kí ta.
Jẹ́ kó rí ẹ pé Mo rówó fún.
Màmá. Ẹlẹ́mi àwọn wo èmi lè gbé sí àbọ̀ fún. Màmá, màmá yín wẹ̀rẹ̀ lẹ̀. Ẹ̀yà ẹ̀ tí mo jẹ́ ẹ̀ tí mo jẹ́ kí ẹ̀ mi ò fẹ́ sọ bẹ́ẹ̀ fún màmá. Ó gé wá sí ayé fà á. Tẹ́ bá sọ àwọn má ayé ta ni ẹ gbé ẹ bá tẹ̀ ẹ bá tẹ̀ wá tẹ́tí wá ibẹ̀ ìwé tẹ́ ní yẹn lásán tí bá yẹ kó fún yín gbà yà ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe tó máa.
Ah, ṣé pé a máa ní Ìdòwú náà láti wá sign document? Ah, ọ̀dà ẹ màá sọ fún màmá ẹ̀. Ẹ màmá ẹ̀ náà ló ń bọ̀ yìí. Ok, agent, má worry, à ránṣẹ́ sí i. Ṣe ti gbọ́? Kò sí problem. Màá pè yín later.
Ta ni yẹn?
Agent tó ń bá Elizabeth ṣe Canada visa.
Oh, okay.
Ó ní àwọn máa need Elizabeth láti wá sign àwọn document kan.
Oh, ṣé kí n pè kó wá lé ni?
Of course.
Oh.
Wọ́n máa pè náà.
Ìgbà wo lẹ fẹ́ kó wá?
Tó bá lè máa bọ̀ lọ́túnla.
Tó bá wá busy nǹkan, ṣé ká make it next week?
Ẹ ìkan jù kan lọ ní. Ah, Canada là ń sọ̀rọ̀ ẹ̀ yìí, àwọn amúkan Níbo ló dà?
Bẹ́ẹ̀ni. Mo sọ fún yín pé mò ń jáde. Ti sọ fún yín náà, mo sọ yín pé mò ń jáde, mo ṣáà ti sọ fún yín tẹ́lẹ̀. Mo ti sọ fún yín.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Bàbá.
Mo value nǹkan mi. Mo value ẹ o.
Mo ti yé mi.
Lizzy, má bínú, má bínú sí mi. Èmi náà ti padà realize pé nǹkan tí mo ṣe ò dáa. Ẹ mo ti rí pé nǹkan tí mo ṣe ò dáa ló jẹ́ kí n máa bẹ̀ ẹ́ pé kó jọ. Mo fi títóbi Ọlọ́run bẹ̀. Mo dẹ̀ ń ṣèlérí fún ẹ pé irú ẹ̀ ò ní wáyé látọwọ́ mi mọ́. Ṣó dẹ̀ fẹ́ gbọ́? Iṣẹ́ èṣù ni. Mi ì mọ̀ bá tẹ́ṣù lò mí gbà yẹn. Má bínú.
Àdéhùn kan ní èmi ò ní fà wá sọ́dọ̀ ẹ̀ nǹkan tí mo máa ṣe ni pé tá bá fẹ́ ríra nígbà ká ríra ní park or anywhere else. But pé kí n wá sílé yẹn mi lè wá torí pé ó dà pé torí pé mo wá sílé ẹ̀ bó ṣe ń ṣe ní ẹni àwọn mi lè wá sọ́dọ̀.
Tó bá ti jẹ́ nǹkan tó o fẹ́ nìyẹn, mi ò ní choice, mo ti gbọ́. Bí ká kàn máa ríra ká má ríra lọ́dọ̀ mi ni, mo ti gbọ́. Ṣùgbọ́n ẹ ṣá ò ṣáà bínú sí mi mọ́.
Wọ́n wá máa sọ̀rọ̀ later.
Ṣó ṣe ń bínú ni? Hello?
Ah, ọmọ boy, ọmọ boy, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ náà. Nígbà tó ọmọ yẹn ti sọ fún ẹ pé virgin lòun, wá sí ara fílẹ̀. Ẹ ìwọ náà mọ̀ nǹkan tó dálẹ̀ ǹsìn, agbára yóò wá ka mọ́.
Ó wà, ọmọ, má bínú. Lọ́jọ́ yẹn ó ti bà mí lẹ́ni, ó ti bà mí lẹ́ni lèmi ṣe fẹ́ ní tí bá lo chance yẹn pé bí a tiẹ̀ lè gbára lẹ̀ fún mi. Ẹ mo ti wá mọ̀ pé òkè mo ti fuck up nsìn, kí la fẹ́ ṣe gangan? Kí ni what next? Kí ni mo fẹ́ ṣe? Torí bóyá ìwà yẹn, ọmọ yẹn ti jẹ́ kó yé mi pé òun ò lè wá sílé mi mọ́ o. Gbà tó bá yẹ pé tí bá kàn lóhun lójú títì kakọ̀ máa jọ sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ títì.
Ẹ jọ, tó bá yẹ kó àbúrò tiẹ̀ ni o máa ní kó tún lọ ilé onítọ̀hún. No, sọ fún mi náà. Ó ti jẹ́ kó yé mi náà pé òun ò lè wálé ẹ̀ mọ́, kò dẹ̀ sí nǹkan tó mi máa ṣe sí o. Ó máa gbà bẹ́ẹ̀ náà ni, ìwọ ló fọwọ́ ara ẹ̀ fà á.
Má wò ó, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Wo, tó bá lè bá mi tò, tó lè bá mi ṣe, tọmọ yẹn fi lè ṣe kí ni tó lè mẹ́yìn lẹ̀. Gbà bí ṣe wí fún ẹ, bó ṣe wà ẹ máa fún ẹ ní 200,000.
Kí ló sọ sí?
Tó bá lè bá mi ṣe, tọmọ yẹn mẹ́yìn ilẹ̀ tí mo débẹ̀ gangan, máa fún ẹ ní 200,000.
200 paka.
Ọlọ́run.
200 paka.
Gbà bí ṣe wí fún ẹ.
Ah. Jọ, ṣé lódìdí ló máa fún mi ni àbò máa dá sí mi lọ́wọ́?
Dá sí ẹ lọ́wọ́ báwo? Lódìdí ni máa kó lé ẹ lọ́wọ́.
Ah. Tó wáyé pé lórí 200 paka ni. Lizzy, máa bínú, èmi máa bìtú ẹ o. Ó ti lọ, sọ pé ó ti lọ.
Ó ti lọ.
It's gone.
Ó ti lọ.
Kò sí wàhálà.
Ẹ wá ṣeré.
Ó yá lọ já mílẹ̀ lé.
Ẹ mo ìyẹn ló kéré jù. Báwo ni ṣọ́ òkè?
Yeah.
Kò sí wàhálà.
Òde fìlà tó ń tẹ̀lé à ń ká gọ́gọ́ ilé ló wà náà.
I'm fine.
Tó bá sọ pé mo fine, mo fine náà.
Ẹ káàsán. Dọ́là, mo fẹ́ béèrè pé ṣé kí n gbé kinní yẹn wá ní gbígbóná bí àbí kí n dúró díẹ̀ kó tó tutù?
Ah, hey, mo dáhùn, ó ṣe máa ń ṣe bí òpònú báyìí. Ẹ̀yin ó ṣe máa fẹ́ gbígbóná nínú oòrùn, tútù ló máa mú náà.
Ẹ má bínú, mi ìmọ̀, ẹ jẹ́ sáré.
Ó ṣe ní mọ̀ irú àwọn ọ̀rọ̀ wo ló máa ń sọ yìí.
Ẹ má bínú, ẹ jẹ́ lọ gbé wá, ẹ má bínú, ẹ jẹ́ lọ gbé wá.
Ah, ìwọ tó dẹ̀ mú àìná ọkọ̀.
Èmi kọ́ o, ò ń bọ̀ jáde tètè lélẹ̀.
Àyè mọ́ bí tó ti ríre o.
Ọdún ẹ̀ náà ló wà.
Gbogbo ọ̀rọ̀ nírú táìmì kí ọmọ fẹ́ lọ mú nǹkan gbígbóná wá fún ẹ.
Dẹ̀ ló wà òkè.
Yeah, I'm fine.
O ò bá mi rẹ́rìn, ò ṣe nǹkan kan.
Ẹ̀rí bíi tí báwo mi ò understand.
Èmi máa ń wo pé at least tá a bá sọ̀rọ̀ kó tiẹ̀ rẹ́rìn sí i, kí mi náà dẹ̀ rẹ́rìn. Ó tiẹ̀ fọ́ ní kò fọ́ ní kò rẹ́rìn.
Tọ́rẹ̀ ò bá fọ́ ni mo kàn lè máa rẹ́rìn-ín náà.
Ẹ̀yẹ́. Ọ̀gá. Ọ̀rẹ́ mi. Ṣé o ṣá lè manage ẹ̀, ṣó tutù díẹ̀?
Yeah, not bad.
Okay. Ah, ọ̀gá o. Pẹ̀lẹ́.
Mo ó tutù dáadáa.
Pẹ̀lẹ́. Bó ṣò ṣe ń bá mi jà ní ò bá mi rẹ́rìn. Mo ti bẹ́ẹ̀.
Mi ò bá ìjà náà, tí bá bá ìjà ṣe máa wá sí báyìí.
Sórí nǹkan tí mò ń try láti sọ ni ó wà òkè, ó lóun wà òkè láti nǹkan náà ló sọ. Sórí nǹkan tí mò ń try láti sọ ni pé àwọn ìwà mi wà tó yẹ pé táwa náà bá wò, a máa wò tó la máa wò pé kí ni reason tá a fi ṣe irú nǹkan tá a ṣe. Ẹ pé ṣé ìwà tá a wù yìí ṣó mọ́ ọpọlọ wá ṣá?
Ìwà tó tiẹ̀ wò dáa, má try rẹ̀ mọ̀ pẹ̀lú ọ̀rẹ́ mi, má try.
Èmi náà wá ṣẹ̀ṣẹ̀ ń rò pé kí ló dé tí mo ṣe bẹ́ẹ̀, kí ló dé tí mo ṣe bẹ́ẹ̀, ṣé nǹkan tí mo ṣe ṣó mọ́ ọpọlọ wá, ó mọ́ ọpọlọ wá. Mo ṣe máa wo ẹ́ sùsùn irú òwò tí máa dẹ̀ rúrú nǹkan tí mo rò yẹn. Sórí
Kí ló ṣe?
Kò sí nǹkan kan tó ṣe, ló wà òkè. Ó wà òkè. Sórí ìgbà míì wà tó jẹ́ pé ayé ọ̀rọ̀ máa wà, kò ní sáàyè láti sọ. Ìgbà míì dẹ̀ máa wà, ayé máa wà, kò ní sọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ. Bọ́ọ̀lọ́ ń ṣe méjèèjì wà lẹ́nìí, alọ́rọ̀ àtúnláàyè. Sórí ìgbà míì.
Sórí kọ̀, ó dà pé o ti wo Indian film gan. Sórí sórí. Wá ọ̀gá dé kówó jáde fẹ́mi jàre, mò ń lọ.
Mo ti sọ.
Fún mi lówó kí n máa lọ.
Ní sùúrù wa, ṣé mo ní mi.
Tó bá kí n jí má jí padà, mo lè máa gbé nǹkan mi lọ lé o.
A má ṣe bẹ́ẹ̀, a má ṣe bẹ́ẹ̀ nínú ọ̀tí.
Bá aṣọ pé tùǹgbàká.
Ó pé.
1,000 gbọ́dọ̀ dín nínú owó yìí o. Tó bá dín o máa ní problem. Wá díẹ̀díẹ̀ ni o.
Kò sí wàhálà.
Má tẹ̀kanlẹ̀ o.
Má wọrí. Mi wá mi ní kọjá yìí ni.
Díẹ̀díẹ̀ ni kò ṣe o, má tẹ̀kanlẹ̀ o.
Kò sí wàhálà.
Màmá wa ń tàbí máa gbọ́ sáùndì.
Ẹ wá ṣe wá ṣe wá ṣe wá ṣe. Kò sí wàhálà. Ẹ sórí problem tó wà mí ni pé sórí ìgbà mi wà tó yẹ pé ìgbà mi wà tó yẹ pé tí mo bá ṣe nǹkan mi báyìí, máa wí pé kí ló dé tí mo ṣe bẹ́ẹ̀ bọ́. Oyún olóyún, ó sọ fún mi pé o máa lóyún náà. Kí wàá la fẹ́ ṣe báyìí?
Mo lóyún. Ìgbà tó ò fipá bá mi lò pọ̀, ó mọ̀ pé mo máa lóyún. Ẹ ìwọ tó fipá bá mi lò pọ̀ without protection náà ló mọ tí mo yẹ lóyún náà. Owó ẹ̀ ní kí n ti béèrè pé báwo ni mo ṣe lóyún.
Ó ti wá ṣẹlẹ̀ báyìí. Kí ni a máa ṣe? Because ah, kò yẹ kó lóyún. Èmi ò mọ nǹkan tá a máa ṣe o.
Kí ló fẹ́ ká ṣe àbí kí ló fẹ́ ṣe? Ah, mo mọ̀ pé àwọn parents mi máa pa mí tó bá mọ̀ pé mo lóyún because wọ́n ti ní kí n máa bọ̀ ńlé bọ́kọ́ tó pa mí ó máa kọ́kọ́ pa ẹ́. Wo, èmi ò ready láti ṣẹ́yún o, ìwọ ní kó mọ́tò yìí máa yọ nǹkan tó wà nínú mi yìí o.
Kí ló tó ń sọ̀rọ̀ báyìí náà? Kí wọ́n á bí ṣe máa yọ kí nínú ẹ̀ kúrò, o ò dẹ̀ fẹ́ ṣẹ́yún. Ẹ kí wàá ní máa ṣe? Ṣé máa fọ̀bẹ gé ni? Kókó àbí?
Anything tó bá wọ̀ ẹni kò fi yọ, ò bá fìgò yọ, ìwọ tó mọ tó ṣe débẹ̀ náà ni kò mọ tó ṣe máa jáde padà. Ah, tèmi ti bá mi, oh God, my daddy will kill me.
Pẹ̀lẹ́, Aunty Lizzy, kí ló dé?
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Kí ló ń ṣe wọ́n? Kí ló jẹ? Kí náà jẹ?
Ah, jẹ̀kẹ̀, wọn ò jẹ kankan látàárọ̀. Látàánà báyìí lọ ti ń bì. Wọn ò rí kankan bí wọn, ẹ̀jẹ̀ ló ń bì.
Ẹ̀jẹ̀ kẹ̀.
Ẹ pẹ̀lẹ́.
Aunty Lizzy, wọ́n bí ẹ̀jẹ̀ ò sọ fún mọ́mì.
Kí mo fẹ́ sọ fún mọ́mì?
Ó yẹ ká sọ fún mọ́mì o. Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Bó ṣe ń ṣe.
Ẹ mọ̀ Ẹ ní sùúrù.
kan. Lọ sọ fún mọ́mì o.
Ah, Sister Lizzy, ẹ ní sùúrù.
Mọ́mì, mo lọ sọ
fún mọ́mì. Pọ̀. Ẹ pẹ̀lẹ́ jàre. Ṣé ẹ máa mu tíì?
Mọ́mì, mọ́mì, Aunty Lizzy. Mọ́mì, mọ́mì, Aunty Lizzy, ẹ wá wò wọ́n, ẹ wá wò wọ́n.
Paracetamol, ṣé kí n bá yín mú paracetamol wá? Ṣé ẹ máa gbọ́ kí lẹ fẹ́ jẹ? Ẹ ní sùúrù, ẹ̀yin náà ẹ calm down, ẹ kẹ́ra.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Kí ló ń ṣe? Kí ló dé? Kí ló dé? Kí ló ṣe?
Kí ló ṣe Liz?
Kí ló ṣẹlẹ̀? Kí ló jẹ?
Wọn ò jẹun Wọn ò jẹun, àwọn ló sọ pé àwọn.
Kí ló ṣe tó ń wúkọ́, my friend? Elizabeth.
Mọ́mì, wọ́n ní wọ́n kó ẹ̀jẹ̀ látàná ni o.
Ẹ̀jẹ̀.
Ẹ dẹ̀ sọ fún mi. Ẹ ọ̀ ń bí ọ̀ ń bí.
Elizabeth.
Liz, Liz.
Elizabeth.
Elizabeth, ó lè wò mí, wò mí.
Elizabeth.
Kí ló ṣẹlẹ̀?
Kí lẹ fún jẹ?
Ògo ni o.
Ògo, ògo bíi ti báwo?
Tani?
Kí ló ń pè lógo?
Kí ló ṣògo?
Lórí ìsìn nígbà tẹ́ ẹ ṣe ẹ ò mọ̀, ẹ wá sọ pé ẹ mọ̀ pé ó máa dùn. Ṣé Ọlọ́run fẹ́ pè yín kalẹ̀ nígbà tó bá fẹ́ sọ di ọmọ ọmọ yín lọ ẹyọ kan tó báyìí kò ló ń doyún? Bí wọ́n bá yẹ pé ẹ ní bàbá ẹ burú àbí ẹ ṣé sójà ní bàbá ẹ lẹ́pẹ́, ebi ò ní dá sí i. Oníṣòro ló ní ìṣòro ẹ̀, kí ló kàn mí? Àmọ́ mi ò mi fẹ́ wàhálà fún yín ló jẹ́ kí n dìde abiyamọ. Ìwọ pàápàá tó sùn gbà yẹn ni.
Màmá, ẹ má tún béèrè yẹn lọ́wọ́ ẹ. Ẹ̀yin náà ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe kí gbogbo ẹ dẹ̀ lọ bó ṣe yẹ kó lọ.
Lórí kìíní rí bó ṣe wà yìí, ajá balẹ̀ ni. Tó bá gbẹlúra ó ń la kó gbogbo nǹkan tó wà ń bẹ jọba yìí. Nígbà tó bá yá ló bá túká. Ó tiẹ̀ ní mọ̀ kó ṣe nǹkan kan. Ó máa gbọ́ bígbà tó ń ṣe bẹ́ẹ̀ sí sí ni, bẹ́ẹ̀ sí sí ni. Ngbà dààmú.
Mi ò mọ̀ àgbórí o.
Kí ni kẹ? Eléyìí bó ṣe wà yìí, àyíbọ̀yẹ tó ti mú. Torí mi ti fẹ́ kó ibi wọn sí.
Màmí lára mi.
Ó di wọ̀rọ̀.
Nǹkan tí wọ́n bá fẹ́ lò tún gbóòórùn ẹ̀.
kó bímọ
Kò sí nǹkan kan mú mú à.
Ṣé báwo bá tán ẹ̀mí tún lè tán ẹ̀?
Nígbà tó ní kíní yẹn sí ojú àgbà.
Àbí à.
Ó gbé nǹkan mi ṣẹ́nu wúyẹ́ ni. Kò sí ọkàn, kò sí ọkàn, kò sí ọkàn. Lànà dáadáa kò rí bẹ́ẹ̀.
Jó mú dáadáa, jó mú gan.
Gbé bá kí bẹnu, kí bẹnu.
Ẹ kiri, ọ̀yà kọ́kọ́rọ́ mọ́tò, kọ́kọ́rọ́ mọ́tò mi dà. Kọ́kọ́rọ́, ọ̀yà ẹgbẹ́, ẹgbẹ́ kiri, my friend. Ọ̀yà ẹgbẹ́, ẹgbẹ́, ẹgbẹ́.
Ẹ jẹ́ àgbẹ̀.
Ẹgbẹ́, ẹgbẹ́.
Ẹ jẹ́ àgbẹ̀ o, ayé mi.
Kọ́kọ́rọ́ mọ́tò mi dà.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé, ẹ bá mi gbé. Ẹ bá mi gbé, ẹ bá mi gbé.
Ọ̀yà ẹgbẹ́.
Ọtí ní wéètì ni, ọtí ní wéètì. Má ṣe mí báyìí.
Ọ̀yà ẹgbẹ́, gbé lẹ́sẹ̀, gbé lẹ́sẹ̀. Ọ̀yà, ọ̀yà. Officer, I don't want to take law into my hand. Nítorí ẹ̀ ni mo ṣe wá sí police station tó wà níbi táwọn criminals yẹn wà. Ẹ̀yin mọ̀ mí dáadáa.
Bẹ́ẹ̀ sir.
Ẹ dẹ̀ mọ nǹkan tí mo lè ṣe.
Sure.
Ọmọ mi ò gbọ́dọ̀ kú gbé o. Officer, ọmọ mi ò gbọ́dọ̀ kú gbé. So, màá fẹ́ kẹ́ ṣiṣẹ́ yín bí iṣẹ́ o. Màá fẹ́ kẹ́ ṣiṣẹ́ yín bí iṣẹ́ and very fast.
All right, sir. Ẹ má worry, ẹ ní problem. We are going to do our job very well. Ṣé tí wọ́n ẹ fọkàn balẹ̀, sir. You.
Yes, ma.
Ìwọ lọmọ ibi táwọn pípé yẹn wà.
Ah, bẹ́ẹ̀ ni ma, mo mọ̀ wọ́n dáadáa because àtìyá o àtọmọ kò sí èyí tí mi ò mọ̀ nù dán pẹ̀lú wàhálà wọn, so I know them very well.
What are you waiting for? Gather your guys and arrest them immediately. So, Chief, ẹ jẹ́ ká ṣiṣẹ́ wa, and I'm assuring you that we are going to get to the root of everything and law máa ṣiṣẹ́. I'm so sorry, sir.
I want you to do that as fast as possible, please.
Yes, sir.
Yeah, move, move, move it. Move. Put them out. Come on.
Ọmọ Mushin, ọmọ Mushin, ọmọ Mushin, àfìgbà tó kó bá mi, ó kó bá mi. Àfìgbà tó kó bá mi kó.
Màámi, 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 màámi. Ẹ lọ pé ẹ sọ bẹ́ẹ̀ mọ́ à. Kí ló dé ṣe ogun báyìí? Mi ò láìkẹ́ ẹ o. Ẹ yọ̀rọ̀ máa pa ọmọ mi ṣúgbọ́n àwọn ọlọ́pàá. Èmi ṣé mo pa bẹ́ẹ̀ ilẹ̀ pa èyí kọ́ lẹ fún lágbo mu ni.
Ìdìbò rẹ ni mo ṣe. Ìwà ọkọ̀ bá di bí ó ti wá di bí báyẹn, ṣàánú mi, ọlọ́pàá, ẹjọ́.
Ẹ wo, ẹ wo, ọ̀gá ọlọ́pàá, ẹ wo pé ṣé wòmí ẹ̀dgẹ̀ ni mí o. Mo lẹ́sàm lọ́la, ẹ wo ẹkún àti mi àti màmí àwọn ọlọ́pàá ṣẹgbẹ́ ṣíṣà.
Kudi.
Màá àǹtí mi.
Tí bá gbé gbàjú fún àwọn yóò máa jáde létí ẹ̀.
Àǹtí mi, ẹ̀dgẹ̀ ni mí.
Ẹ̀jẹ̀ olórí burúkú o. Ẹ ò máa mi gbogbo lẹ́wọ̀n tó fi máa lò ibi ò láìkí ẹ o. Ṣùgbọ́n yẹ kí tí wọ́n ọlọ́pàá ẹ jọ tó lọ lọ. Ọjọ́ mélòó gan ló kù fún yín gan tó fẹ́ lò? Tẹ́lù ń báyìí láti máa lọ sí prison. Àbẹ́rẹ́ kan lẹ gbogbo kẹ́míkà wèrè fọmọ yẹn tọmọ yẹn fi kú ni. Ẹnì fi máa sọ pé bẹ́yẹ̀ mi ni. Ó yá ní tèmi ní tèmi o, èmi ò deny pé èmi kọ́ ni mo gún dì yẹn wá fún ìjọba mi fún ní nǹkan mu. Nígbà mo mọ̀ ọ́ pa ẹ̀ lásán, ẹ̀wọ̀n oṣù 6 nìyẹn ti ṣọ́ọ̀fẹ́ mi. Àmọ́ báyìí lẹ po gbogbo wèrè papọ̀ mọ́ tọmọ fi wá kú. Ọlọ́run aláàkúà ẹ̀ lò rárá. Ọdún mélòó ni yín sìn náà? Ó yẹ pé 68 àbí 70.
Irọ́ o, 73 ni màámi o, 73 years ni.
Ẹ máa lọ 72 àbí 73 years imprisonment. Ó dá wá tún bá yín fi kún. Ọlọ́run nígbà ẹ̀ lò rárá. Ẹ máa lo 77 years Ọlọ́run. Má dẹ́ gbọ́n pé wàhálà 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 ọlọ́pàá máa kó everybody orí ẹ pé àbí ọlọ́pàá tí wàá kó everybody yìí sí everybody yìí lọ bẹ̀ ká lọ ṣeré ni.
Sori ìgbà yóò ṣàyè drama yín. Tẹ bá dé station, ẹ máa lọ máa kọ statement. Now move it.
Ẹ wẹ fi gbogbo èèyàn ló wà nù prison jàre.
Àwẹ̀ mi lẹ́sàmù lọ́la wa lẹ́yìn.
Ta ni ẹ come in.
Good day, Mr. Dollar. Yeah. Mr. Dollar, you are under arrest.
Ah. Ẹ má bínú. Kí ni mo ṣe? Kí ló ṣẹlẹ̀?
Fún ikú omidan Elizabeth Badmus.
Ah. Lizzy ti kú. How come? Kí ló pa Lizzy?
Oh, Mr. Dollar, I would advise you to remain silent because whatever you say here will be used against you in court of law. I hope you know that.
Ah, move. Ẹ wo mi mọ kankan.
Mr. Dollar, Move.
Quiet. Ẹ jẹ́ kí mi náà tẹ̀ pé.
Respect yourself, Mr. Dollar. Now move.
Kò sí wàhálà. Ah, okay. But èmi ò.
Keep quiet.
Mo torí ẹ̀dẹ̀, mo bẹ ẹ̀dẹ̀ jẹ́, mo torí ohun tí máa jẹ, mi ò pọ́n mọ́ rárá. Mo bí ọmọ méjì, ọkùnrin kan, obìnrin kan. Ọmọ méjèèjì yá páńlé. Èyí tó yẹ kí n bá wọn wí, mi ò bá wọn wí. Àwọn ọmọ yẹn ò sínú pé wọ́n ń bá wọn wí, ẹnu ni ò ká wọn. Mo rò pé ohun gidi ni wọ́n ń ṣe. Pàápàá yìí ọkùnrin yẹn, ó yíra ẹ̀ sí obìnrin. Mo torí owó, ó ní ohun tó ń ṣe dáa. Nítorí pé wọ́n sọ fún mi pé ọmọbìnrin ló tètè ní láárí jù. Mo wá rò sínú mi pé bóun náà bá dobìnrin, ó dobìnrin méjì nìyẹn. Ìláárí méjì, láárí méjì ti tó, ó ti jẹ́ tèmi. Láì kò mọ̀ pé òfo èkejì ọjà ṣe ráyé mi báyìí. Nílẹ̀ Yorùbá wo káàárọ̀ òjíire tọkùnrin ti ń di obìnrin, mo ní kó fi tèmi ṣàkọ́kọ́ kó bẹ̀rẹ̀ lórí mi. Ṣé wàá rí ibi tọ́rọ̀ mi já sí? Mo dẹ̀ rówó sọ́kàn pé mo kú ti dàgbà. Wọn ní pé n fi wú orí lọ ṣẹ̀wọ̀n tàbí wá wà nírú àyè tí ń wà nínú sẹ́ẹ̀lì. Àṣé mò ń tanra mi jẹ ni? Ẹ wo ibi tí mo gbọ́rọ̀ ara mi dé. Wọ́n ní mọ́dírà kéèsì ni wọ́n ṣáàjì ní àtọmọ mi sí. Ọmọ rẹ̀ sí, ó ti sá lọ. Ìgbà wo lolúwo ní farúgbó ara ṣẹ̀wọ̀n?
Ẹ̀rọ ayé ẹ lóde ọkọ ìyàwó, ṣọ́ra ayé ẹ lóde ọkọ ìyàwó, ẹni lọ́láwọ̀ èlé nítorí afẹ́ ayé, ṣèrà ayé ẹ lóde ọkọ ìyàwó, ẹ̀wà aráyé mi nítorí ọ̀la. Nígbà mo wá farúgbó ara ṣẹ̀wọ̀n báyìí tí ò tán síbi ẹ̀wọ̀n o, wọ́n ní mọ́dírà kéèsì ni. Ẹ̀yin èèyàn, kí ni wọ́n ń pè mọ́dírà kéèsì? Kì í ṣe tó bá pààyàn máa pa ni, àbí bẹ́ẹ̀ kọ́? Torí mi ò tiẹ̀ gbóyìnbó, ṣé bẹ́ẹ̀ ni?
Mama rere, mama kẹ̀. Ìyá wa, bàbá kí wà lọ́jà. Zaita. Torí ọmọ tuntun wọn. Lọ́bí dán mẹ́ta kárí o. Èyí ẹ bá ṣe. Ọlọ́run. A ní èyí ẹ bá ṣe láyé oró dandan. It's my fault, of course. As you lay your bed, so you shall lie on it. Ìṣòro rán ẹni tó wí kò lè ṣàrán. A ní kẹ́ fi ìpìlẹ̀ rere lélẹ̀ o torí ọjọ́ ọ̀la àwọn ọmọ yìí o. Mama, mama o, mama na your fault. Ìyá ògo Mushin. Bàbá kí wà lọ́jà. Má lè kárí orí ọmọ tuntun wọn. Zaita Aleya. Èyí ẹ bá ṣe. Na your fault. Àní èyí ẹ bá ṣe. Láyé